Ẹ jọ̀ọ́, ta ló ní picture fóònù yẹn lọ́wọ́? Mo ní the picture fóònù yẹn.
Lọ́yà Kabiru, ẹ jọ, sister ọ̀rẹ́, má bínú mà, ẹ jọ, mo fẹ́ béèrè nǹkan, network mi ẹ̀ ń drop mi gan látàkùn. Ẹ jọ mà, kí lẹ́kọ̀ọ́, kí ló wà lójú screen yìí? Mi rí.
À ń bá yín pàṣẹ ẹ̀, ẹ tún wá lọ ń dẹwọ́ sí ẹni tí ò yẹ
Fíìmù Yomi tó gbé jáde tí àwọn TAMPAN tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, wọ́n wá suspend ẹ̀ torí ẹ̀.
Ok, torí nǹkan tó ń ṣe yá bí?
No.
No.
Ọkọ Ìyábọ̀, ìgbà tó wà sí Ìyábọ̀ ń fa ọ̀rọ̀ ńgbà yẹn tó lọ ṣe fíìmù ọkọ Ìyábọ̀ jáde.
Ok, gba ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà.
Yeah.
Ṣé kí wọ́n fi orúkọ ọmọ yín sí justice lákọ̀ọ́ mọ́ pé ó dẹ̀ yọ
Pé kò ṣe dáadáa as a professional tó pè rẹ̀.
Ọba yẹn. Lẹ́yìn yẹn ló ṣẹ̀ wá ṣe bí ọmọ wọn gba bí ọmọ yẹn ló dà pé sinimá ló pa àwọn yẹn lọ tẹ́lẹ̀.
Òun ó lọ ṣó yẹn sinimá ni, ó lọ proof yẹn dáadáa, so ó máa ti lọ sọ́dọ̀ àwọn census àwọn census board, àwọn census board ti
Ó lọ ṣe lè ní London. London ló ti wá ṣe kinní ẹ̀.
Ó dà pé London ló ti ṣe yẹn, kò ṣe yẹn Nàìjíríà.
gbà yẹn lọ́wọ́ ẹ̀.
You are abusing blood.
Ó ṣe yẹn
Òun ló ṣe ń polówó ẹ̀ fún rẹ̀. No, òun ló ṣe ń polówó ẹ̀ fún rẹ̀.
Tó ń bá fẹ́ gbà wọn nígbà because owó wà lábẹ́ TAMPAN, kò yẹ ní ṣe dáadáa ni. Tí ò bá ṣe dáadáa, wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀. Àwọn census board, àwọn kan wà tó máa ń
Ó dà pé Yomi wà lábẹ́ TAMPAN.
Kò sí mẹ́wọ̀n, TAMPAN ti sọ ọ́ suspend ẹ̀.
TAMPAN ni, TAMPAN ni tẹ́lẹ̀ náà, wọ́n suspend under TAMPAN. Àwọn kan wà tó máa ń bá wọn proof àwọn fíìmù, wọ́n máa ń pè wọ́n ní Nigerian Censors Board. Tó máa ṣe any fíìmù pẹ̀lú máa ń gbé lọ, àwọn yẹn máa lọ wò ó. Tó bá pé fíìmù tó ń bá fẹ́ gbà ni, wọ́n máa sọ pé àwọn ò fẹ́. Wọ́n dẹ̀ máa sọ fọ́ tó bá gbé nǹkan tó máa fẹ́ kó
Yomi kàn wá ń fi rẹ̀ ṣẹ̀ sí lórí black card, kókó wá ń fi rẹ̀ ṣẹ̀ sí.
Ó ṣe
Fi rẹ̀ ṣe yẹ. Ẹ á ní kí ló wá ń ka lára níbi tó wá ń gbó gan báyìí tó wá ń kọjú? Ẹ kí ló wá ń ṣe?
Tó bá ti ta bàbá yìí máa ń fẹ́ sọ
Ah, kò fẹ́ kí kọ́kọ́ tábà o, àbúrò fẹ́ kọ́kọ́ tábà ó kò yẹ ló máa rí o.
Ìyàwó ń gbé bì kan ni.
Ìmọ̀ nǹkan tó wù mí jẹ bí mo ṣe ń sọ̀rọ̀ sọ.
Kò ṣe play orí Prime Boy.
Nǹkan gbọ́
Orí Prime Boy.
Ó ti lọ fi yáwó, ó ti lọ fi yáwó.
Ẹ mọ nǹkan tó wù mí jẹ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kíní kan báyìí tó máa ń tà, tó máa ń fi àgbàdo sí, tó máa ń fi àgbọn sí, tó máa ń bu ṣúgà sí. Kí ló ń jẹ́?
Ọwọ́wọ́, ọwọ́wọ́. Ọwọ́wọ́. Olówó èyí jẹ ṣẹ́ ẹ lójú ẹ̀ ni.
Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀mí mi dẹ̀
Ó yẹ kẹ́ ẹ rí lọ́dọ̀ yìí.
Mo
Àwọn tó wà lọ́ta máa wà bẹ́ẹ̀ lè ṣe fún ara yín.
Àwọn ìwọ.
Ajá kì í bó ní sí ó ti yá dìgbò
Ẹ lè ṣe fún ara yín náà.
Ọwọ́ wù mí jẹ o.
Ẹ gbọ́n kan tí mo sọ fún yín, ẹ lọ ṣe fún ara yín, tó bá dọ̀la ẹ ti àgbàdo sórí iná.
Sister
Àgbàdo yẹn máa pẹ́ kó tó jiná.
Ẹ sọ̀rọ̀
Pressure
ẹ sọ̀rọ̀ látàrí.
Mo máa lo pressure pot.
Pressure pot ni máa fi sè. Ó máa yẹ.
Àwọn àgbàdo wa ń bìbà, ó máa ti ń bírèkì wọn ní àti lójijì.
Jesus Christ. Mi lè jẹ bread.
Ẹgbẹ́ wọlé ẹgbẹ́ wọlé o tún pé ẹ ti lórúkọ, that's substance, o ti níyì.
Ayélujára wọ̀wọ́ wù mí jẹ́, mo ti máa rọ́wọ́ wọ̀. Yeah, unethical practice. Yeah, I know.
Bí kí n gbá ìṣẹ̀ṣẹ̀ bọ́ta tó ń sọ kọ́kọ́.
Professional misconduct. Ayélujára ọ̀wọ̀wọ̀ wù mí jẹ.
Ẹ̀tọ́ ẹ ṣe wèrè káwé ẹ máa ṣe lọ. Because if I speak, èmi làwọn ẹ máa wò pé kí ni Yomi sọ.
Wọn sí lókè.
Somebody that have put my life on the line to fight for justice. Ṣebí tó bá yọ pé we are fighting for the same thing.
Ṣé wọn lè rẹ́ni fún ọmọkùnrin yìí lábẹ́rẹ́ ni kó tiẹ̀ lọ sinmi sílẹ̀? Kò sá, ṣé kò sáwọn yẹn
Mọ́mí òwe mo ẹ ṣáà rí pé mo rẹ́rìn mo
Ìyàwó níbì kan.
Wọ́n fún lábẹ́rẹ́ wọn kó lọ sùn, kó lọ dúró sí.
Ọmọdé gan lè dáhùn rẹ̀. Ìdáhùn rẹ̀ ni pé rárá.
Ṣé ẹ rí bàbá Mohbad?
Mummy yé tí ẹ mummy kọ́ńfì, ẹ̀yin náà ẹ̀ pí ọ̀rọ̀ Yọ̀mí, ó mọ̀ fún àṣìlè ló ṣe ń pílẹ̀ eléyìí, ẹ̀yin náà ẹ̀ pí àwọn ọ̀rọ̀ tó ti sọ.
Wọ́n ti fẹ́ fira wọn
Pí ọ̀rọ̀ tiẹ̀ fún. Ẹ pí ọ̀rọ̀ tiẹ̀ fún nǹkan tóun náà ti sọ tó ti fẹnu wígéètì, ẹ pí ẹ̀ kóun náà gbọ́.
Ẹ bá níbi tó ti ní ká ṣòro, tó ti ní ká ṣòro.
Ọ ibi tó ti ń sunkún.
Ibi tó ti ń sunkún, ibi tó ti ń sá lọ, ibi tó ti ń gbogbo ẹ̀ ní kẹ́ play fún.
Ẹ jẹ́ bá wa power tap, power tap, power tap, power tap, power tap.
La máa play ẹ̀. Ó wà live ń sìn, kò ní rí.
Ẹ̀yìn torí wa ló ṣe ń play ọ̀rọ̀ tí wọ́n sọ.
Ẹ má tí ì play, ẹ mọ game ni. Ah, àwọn people yóò mọ game.
Kọ́fí mọ bí game yẹn ṣe ń lọ, tó bá ti lọ, ẹ máa play ẹ̀ fún kẹ́kọ̀ọ́ ṣì náà gbogbo yẹn wá ń ganu sí 360.
Mi mọ̀ bí ojú mẹ́rin lèèyàn máa ń ní ni. Ṣé tó bá máa wò yẹn àbí tí mẹ́fà lónìí? Ó ń ṣe ṣó lọ́wọ́, ẹ wá expect kó máa gbọ́ ibi tó ti Ó ń pẹ́ kẹ́ tó play.
No, ó máa ń gbọ́ bẹ́ẹ̀. Òun ló ṣe ń para Ó ti yẹ yín, Yomi ń gbọ́ ló ṣe ń para.
No, kò lè gbọ́ yẹn ń sìn, kò lè farabalẹ̀ gbọ́. Nǹkan tó fẹ́ máa sọ yẹn náà ló fẹ́ máa sọ.
Tó máa sọ náà,
Bí Kọfí ṣe sọ yẹn náà ló ṣe dá. Tó bá ti farabalẹ̀, tó ti kó lórí show, àbíjọ́ àbúrò ọ̀la, wọ́n á play ẹ̀ fún, wọ́n á gbọ́, wọ́n á gbọ́ result ẹ̀.
Welcome to Orogoluwa YouTube. Welcome to Orogoluwa YouTube.
Yomi, pẹ̀lẹ́, mi mẹ́ni tó gba fìdí bọ́tù lọ́wọ́ ẹ̀ báyìí.
Please like, share, and comment. Feel free to comment. Yes, there is a new development.
Tó fi ń ké.
This person you're seeing on your screen bought phone for police on for them to be able to do forensic for what's it called, for Mohbad case, on Mohbad case, to do phone forensic.
Tàbọ̀ ń gbẹ́ ní ẹ̀yìn gbére. Lóṣì. Professional And ìwà oníjìbìtì, Fraudulent act no, is part of it.
Now he claimed that the police has finished using the phone.
Is a thief. Yomi is a thief.
So who is he going to give the phone to?
Yomi is a fraud.
Why did Nigerian police collected phone from from how do I say, from the public?
Òun gangan fún ara ẹ̀ gan olè ni. Is a fraudster. Ó ti pẹ́ tó ti ń lu jìbìtì tó bá jẹ́ pé kò kì í tó yẹ pé ọmọ Ìgbò ní 419 ló máa ṣe.
Why are they allowed to collect phone from the public?
Kò tó ló máa ṣe.
Sis, good evening, ma. So àṣírí tú o, ẹ bá wa share, ẹ bá wa like.
Àwọn náà ti àti pé game tó play nígbà ọ̀rọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà yẹn, gbogbo ẹ̀ náà ni gbogbo wọn rí.
Agbede agbede ọ̀rọ̀ actor Yomi Fábíyì lágbèdè o.
Ó wà lára àwọn nǹkan tó kó jọ fún tó fi discipline ẹ̀ gbà yẹn tó fi suspend
Wọ́n ti parọ́ fún gbogbo ọmọ Nàìjíríà o. Wọ́n láwọn ra fóònù fún àwọn Nigerian police. Àwọn Nigerian police dẹ̀ ti lo fóònù tán.
And then ìgbà tí wọ́n àti Ìyábọ̀ jà, wọ́n believe pé nǹkan tó ṣe is a disgraceful act.
Wọ́n bá gbé láwọn lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ta ló wà ní fóònù báyìí?
Ẹja ta ìjà òun pé fíìmù lọ́kọ̀ Ìyábọ̀. What nonsense.
Ibẹ̀ ló ti dé o. Àmọ́ ẹ actor Yomi ọ̀gbẹ́dẹ.
Olóṣì.
Ṣùgbọ́n òun believe pé police ń support òun ní ayé. Ó believe pé so òun ẹ̀
Minor wà nínú fíìmù tó ṣe ni o.
Irọ́ ló pa òun rí.
Wọ́n ní táwọn minor wà níbẹ̀.
Kí lẹ rí?
Ó dà pé wọ́n ní minor wà nínú fíìmù yẹn.
It's not part of justice. It's not part of quest for justice.
Ṣọ́ọ̀ṣì ọ̀hún ṣẹ̀ṣẹ̀ máa lo minor sínú fíìmù náà. Mo ń wo fíìmù kan lálẹ́
Ẹ ó dà pé nǹkan tí wọ́n ní minor yẹn ṣe ló jẹ́ kán suspend ẹ̀ ń gbà yẹn.
No, it's because ṣe mọ̀ pọ́rọ̀ tó wà ní court, ó wá lórúkọ, the same orúkọ, he uses the same name to get on people that acted that film, acted that film, yeah, that movie.
To title a movie. Title a movie and to cast all the
Yeah, and then he uses Iyabo, he uses that girl's name, Dami àbí kìíní kìíní náà korúkọ ọmọ yẹn, ó lórúkọ ọmọ yẹn, everybody's name ló lò, ó lò Òkèlè, so that was why they suspended
That's not professional. That's very unprofessional.
I think ó lo èèyàn kan tó ń jẹ́ Bàbá Ìjẹ̀ṣà náà níbẹ̀, so that was why they suspended that film.
Wọn ò lè gbà láéláé.
Mo ní mo gbàgà tì yín.
Wọn ò lè gbà lọ. Ṣebí nǹkan tó ṣe nígbà ọkọ Ìyábọ̀ náà nìyẹn.
Ẹni kò mo fẹ́ jókòó sí.
Ókè òun náà ló fi ṣe ọkọ Ìyábọ̀ náà lọkọ Ìyábọ̀.
Tí n bá ti rí ni mo máa jókòó sí. Bọ̀ mo máa gbàgà tì yín ni. Ẹ tí mọ̀ kankan.
Ìbọn ọlọ́pàá ń ṣiṣẹ́ ni.
Kékeré lẹ pè é.
Ṣé ká ganu?
Olóṣì.
Like what someone said, if it's wet, you're gonna wear it like that. How many clothes do you want to be wearing daily? Aṣọ mélòó ló fẹ́ máa wọ̀ lójúmọ́, ìwọ ọmọ ẹ̀?
Ṣé ká ganu sí actor Yomi straight àbí ká ganu sí méjì, ká máa gbọ́ méjì at the same time?
Ẹ tí mọ̀ kankan.
Ẹ jẹ́ àgànù sí Yomi straight, àwọn lè ń distract wa ni.
Àjọ máa jọ.
Actor Yomi gbèdé. Welcome to YouTube o, ẹ̀yin ti YouTube, ẹ kalẹ́ o. Actor Yomi ti gbèdé o.
Bàbá ọkọ àdúrà ló ṣe oúnjẹ tí Mohbad jẹ last. Now
Ẹ kalẹ́ o. Actor Yomi claimed that he was fighting for justice for Mohbad, but now the game has changed.
that case is now a family
We don't know who Actor Yomi is fighting for. Yeah.
Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí wèrè mú.
Actor Yomi is really upset.
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa rí pé ẹ ti tọ́ wèrè. Ohun tẹ́jọ́ bára yín pò tẹ́lẹ̀. Ẹ ti fẹ̀dẹ̀ ẹ máa ṣẹ̀ wá rí.
Ẹ̀fẹ̀ rí wèrè.
Ẹ bá pò tẹ́lẹ̀. Ẹ lọ bèrè mi dáadáa. No, I don't I'm not interested in anybody liking me.
Thank you for power tapping. Thank you.
Just do right by my side.
Tosin Janet, tap, tap, tap.
This country must get better.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé ni, ó yẹ tap, ẹ tap, ẹ tap, ẹ tap, tap, tap your screen, please, tap your screen. Tap your screen, tap your screen, tap, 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 tap.
Ọmọ rẹ̀ ìgbà gan tọmọ èèyàn bá ṣe rere lójú ẹ̀ gan, ṣé kò lè kù sí ni.
Yomi, mọ́mí, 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 pẹ̀lẹ́, mọ́mí.
Sí rí pé ti
Ẹ fẹ́ wojú ẹ, ẹ fẹ́ wojú wọn, ẹ fẹ́ wojú ẹ.
Seems is working. Ṣé kò ní ṣe nǹkan kan sí? Ẹ jẹ́ àwùjọ ẹ Ẹ wo bọ́rí ṣe rí.
No, mi ní ìdẹ. Mi ní ìdẹ. Ó ń para gidi ni o.
Wọn ní etí ọ̀rọ̀ láti gbọ́. Ókè
Exactly, ayé.
Wọ́n ní wọ́n rí 3 minutes video, ṣe ni bàbá kọ̀ dẹ́kun ẹ̀. Wọ́n ní ká lọ sí.
Wọ́n ti béèrè lọ́bẹ̀ pé kó lọ gbé kámẹ́rà jáde, CCTV làwọn èèyàn nídìí sìn.
Jáde ńbẹ̀ ní ládùúgbò.
Orí atọ́yọ̀mí ń gbóná gidi ni o, orí wọn ń gbóná o.
Yomi Fábíyì ó tún bọ̀rọ̀.
Kí ló ti ṣe tẹ̀pọ̀ sáwọn èèyàn sọ̀rọ̀
Ẹ má wọlé tó bá flag ẹ̀ náà ní ìgbà.
Ọ̀nà wo gan ni bàbá tó fẹ́ gbọ̀rọ̀ fún ọmọ yìí gan gbà náà?
Akọ adé àdúrà ọ̀ṣàtìmíyàn.
Òun ò mọ kankan nípa flagging.
Mo bẹ̀rẹ̀ sí ṣe King White yẹn lọ ṣe press conference.
Ẹ̀kọ́ flag mi hàn.
Kò mọ nǹkan kan pa flagging.
Wọ́n sọ oríṣiríṣi. Ìyá Mohbad ṣe fídíò, àdúrà post, mo ní mi ò lè dákẹ́.
Mi need anyway, so mi need the show yìí.
I had my press conference.
Mo ti ń screen record ẹ̀ straight fún mi.
I went on.
Thank you for tapping.
Then we went.
Thank you for power tapping. God bless you.
Ọlọ́pàá gbé àdúrà. They invited him, he came. Ó lọ, kò wá padà mọ́.
Ayé, thank you for power tapping.
Ó bẹ̀rẹ̀ sí sá kiri.
Ẹ ṣe jẹ́ fún yín ní igi ẹ̀ sílẹ̀ kí n bá fún yín ní
They picked him up. That's when we got the idea.
Ah, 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 ah. Yemi Fabiyi, stop lying. Adura did not run away. Stop lying. Adura never ran away. He did not. He was there. You ambush Adura. I will keep saying that. You ambush Adura. Adura did not run away. Adura was in the court. Okay?
Àdúpọ̀ ayélujára ọkùnrin ni
That one, I'm not going to take that. You're lying.
Yomi yẹn wàhálà tí wọ́n ó ti yà wọ́n
Ayélujára ọkùnrin.
Ṣé gbọ́dọ̀ tó ń pa sí ó ládùúrà ń sá kiri, àdúrà ò sá kiri, ẹ̀yin lẹ lọ ambush ẹ̀. Ọlọ́pàá kọ́ ló arrest àdúrà. You ambush àdúrà. Àdúrà, petition Yomi. I'm not supporting you, but petition Yomi in this case.
Ó ti ya wèrè.
Ara Yomi ò yá, ara Yomi ò yá mọ́. Ó yẹ kán lọ.
Ẹ wo bó ṣe ń parọ́, sọ pé àdúrà sá kiri lọ́lọ́pàá ṣe gbé onírọ́ńbó làdúrà tí ń sá kiri tọ́lọ́pàá fi gbé.
Thank you so much. Thank you very much, Ayé.
Àmọ́ rò pé record ẹ̀ ń play mi mọ̀ pé life ló wà.
Live ni.
And you want me as an advocate
Thank you
Yomi Yomi papẹ́tẹ́ rọ́.
of human rights and justice.
Ah,
Ó lè parọ́ sí Nàìjíríà kó.
Ẹ má worry.
Ṣé mo ti kí yín dáadáa báyìí?
Mo ti ń record ẹ̀ straight, mo máa post ẹ̀ ibi tàdúrà náà ti rìn tẹ́tí lọ ambush ẹ̀, a máa bá yín post gbogbo ẹ̀ together.
Kí ló wà nù extension fídíò yẹn?
Òun parọ́, sọ pé àdúrà run away. Àdúrà wo ló ń sá káàkiri tó yẹ lọ ṣe arrest onírọ́ òṣì.
I have gone to accuse the police that you don't want me to see the extension of the video. Mo bọ́ síta sọ́mbì. Look at what they are doing. At the end of the day, it is the same public money they are using to actually deny the public justice for the same person they are seeking
It doesn't, it has nothing to do with you. Even your money has nothing to do with them. The money you're collecting has nothing to do with anybody. Their own money has nothing to do with you as well.
Yomi, ó ti yá wèrè, ó ti yá wèrè, orí ẹ̀ ti burú.
Kí ni gbogbo àrífín wèrè?
Orí ẹ̀ ò pé wọ́n lójú àbólóṣì lélẹ̀ ìdáwọ́ wọn lórí ẹ̀.
Silent. Ẹ̀yin ti jí.
Tó fi máa rí justice.
Àbólókùkù lélẹ̀ yìí.
Gbogbo àwọn àtìláyé tó dẹ̀ wá lẹ́yìn ẹ̀, àwọn ẹ̀ka tó gbé dání. Àmọ̀ iṣẹ́ tó gbé dání.
Ọ̀nà tí ẹ fẹ́ jí ló ṣe jẹ́ kó máa pariwo, kó máa ṣe bí olórí burúkú báyìí. Wọ́n bójú ẹ̀ ṣe ń sunú pé ẹ̀ ń sunú orí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Nǹkan tí mo sọ lánàá, mo ní kò ṣoṣo nínú wọn tó bọ́ lọ́pàá ìjòkó.
Ojú eléyìí ti lọ, ojú tí ò là dáadáa.
Ṣé eléyìí jẹ́ kóredé ni?
Èmi ò mọ̀ o.
Ojú tí ò là dáadáa.
Adábìjẹ ẹ mọ̀ pé wọ́n ṣẹ̀ jí ni.
Wọ́n ṣẹ̀ jí ni, ẹ má dà wọn lọ.
Wọ́n ló tún
Wọ́n ti sùn lọ. Ojú tó mánéjì láti lọ ojú tó mánéjì láti yà lágbárí.
Ẹjọ́, ṣé Yomi ní family?
Bí Yomi ṣe wà yìí.
Ó ti sọ family ẹ̀ nù. Yomi ti sọ family ẹ̀ nù.
Ayé èmi ò ní dín fún un. Bí a sábẹ̀ lọ Yọ̀mí tó bá wa type ẹ̀pẹ́ 10K bí wọ́n mo ra fóònù. Yọ̀mí ló ra fóònù kọ́ lọ́wọ́.
Fearless.
Ní
Bó ti máa ń wà òkè kó tó wá síta, òun bó ti máa ń wà òkè kó tó wá
Ẹ fọwọ́ bó ṣe jílẹ̀ o.
Ìyá mọ́mí fíìmù. Yọ̀mí ò lójú oorun.
Wẹ́rẹ́ ní bọ́bọ́ yìí nà.
Yọ̀mí ò lójú oorun. Yọ̀mí ò kò ní sinmi. Ṣé ó rówó mọ́? Kò ní sinmi.
Ẹ wo, ó tẹ̀ ti sú èmi báyìí.
Wàhálà ìjọ̀gbọ̀n pìtìpìtì ti gba ohun lójú Yọ̀mí. Kò ní sinmi bó ṣe wà yẹn, ó máa ń rìn, ó máa ń wẹ̀.
Mo dé nàgà fún sọ̀rọ̀, nàgà fún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Yomi wábi tó máa cover gbogbo àwọn nǹkan tó ti ṣe. Bó ṣe máa cover ẹ̀ mọ́lẹ̀.
Ṣé ẹni pé nígbà táwọn kan ti ń jáde fún, táwọn critical thinkers ti ń jáde fún, ẹ̀mí ẹ̀ ti ń gbọ̀n, ṣòkòtò ti ń ṣòǹdì, ẹpọ̀n ẹ̀ ti ń So bó ṣe wọ́n ti ń rí bọ́ọ̀lù ti ń lọ díẹ̀díẹ̀, òun ló ṣe ń bọ́ta, ló ṣe ń fi gbogbo ìsàlẹ̀ ẹnu ẹ̀ pariwo.
Òun náà wá ń wábi tó máa cover gbogbo rọ́ yẹn sí. Ó lọ gidi gan.
Ẹ wọ́n wá parọ́ pé Àdúrà sá lọ. Ẹgbọ́n ṣẹ́ àdúrà sá lọ.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ family Yomi, bá mi share sí family Yomi.
Yomi ò wá òkè lọ.
Tètè lọ mú Yomi o, tètè lọ mú Yomi o, kó tó di nǹkan.
Wọ́n fi wọ́n ti kọ́ ọlọ́mọ, kò lẹ́bí, kò lára, kò lálàfíìsì, kò lálájọrò, kò lálájọsọ. Wọ́n ti kọ́ gbogbo, wọ́n ti kẹ̀yìn sí, wọ́n ti pọ́ wọn òkú abánilójú jẹ́ ọmọ ni. Ìyàwó sáfù bó ṣe wáyé, gbogbo nǹkan tó ní láyé lọ́rọ̀ akóredé bọ̀bọ̀ ni.
Because òun fẹ́ kí Làgàtà lọ ṣe damage control ní QH Radio, kò mọ̀ pé Yọ́ọ̀kì máa pè ó ti yé yín, kò mọ̀ pé Yọ́ọ̀kì náà máa pè wọlé.
Sísá Dùnú ní ṣẹ̀ṣẹ̀.
Mo mọ̀ pé inú ẹ̀ ń dùn bí Làgàtà ṣe lọ sórí QH yẹn. Ká ló mọ̀ pé Yọ́ọ̀kì máa pè wọlé, kò ní jẹ́ kí Làgàtà lọ síbẹ̀. Yọ́ọ̀kì ló tú àṣírí ẹ̀ lẹ́nu.
Tẹ́bá ti wá condemn iṣẹ́ Yomi Fabiyi, gbogbo èèyàn ló máa kúrò lẹ́yìn yìí. Èmi gan mi tẹ̀lé gbọ́ program.
Má gbọ́ mọ́, orí ẹ̀ dàrú, má gbọ́ mọ́, wọ́n rán ẹ, bàbá Mohbad rán ẹ ni. Àmọ́ àwọn èèyàn tó ti kúrò, wọ́n rán yín ni.
Ẹni ta ló jà lẹ́yìn kò lẹ́yìn.
360 làwa o.
Ta ló pe Yomi sínú kan sínú iṣẹ́ ìtẹ́lẹ̀? Ta ló pe Yomi sí? Gbogbo ẹ̀yin tẹ́ ń support Yomi, ó lè ní gbogbo yín.
Nísinsìnyí ẹlẹ́tì lé ní 55 years.
Ó lè ní gbogbo yín.
Tẹ ọmọ 40 years tí o bá ti gbọ́n gan, àgbọ̀ ló máa pa. Ọmọ 40 years tó ra kẹ̀kẹ́ tó ṣẹ̀ wá fọwọ́rẹ́ ní
Bàbá orí yóò pé orí yóò pé bàbá orí yìí ò pé. Eléyìí tẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni torí ẹ̀ ti dàrú yìí. Orí yìí ò pé, orí yìí ti dàrú. Bàbá àgbàlagbà tó ń ṣòṣì lórí ayélujára.
Àti bàbá Mohbad mi ò
Bàbá ẹ̀ lọ bàbá ẹ̀ lọ sí ọ̀run kò ní ọ̀run kò ní.
Ẹ jọ, kí ni 55 years yìí ṣe pẹ̀lú justice fún ọmọ ẹ̀? Ẹ mummy Fíìmì, a máa wá ṣe nǹkan ọ̀rọ̀ ẹ bá wa gbèjà boyfriend yìí o.
Ẹ bàbá yìí gan ẹ mọ nǹkan tẹ̀yìn gan ń sọ lẹ́nu, ẹ̀yin gan mọ nǹkan tẹ̀yìn sọ lẹ́nu. Ẹ̀ ń sọ̀rọ̀ bí ìdìbò.
Ẹgẹ lọ sí patí.
Lórí ayélujára.
Nínú mọ́ṣúárì. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gan ni.
Ẹ ṣé wọn.
Ó dẹ̀ ṣe rí sọ. Ah.
Ṣé obìnrin ló ń sọ̀rọ̀ àbí ọkùnrin? Wọ́n ń sọ̀rọ̀ bí ọkùnrin.
Ẹ mọ ọ̀rọ̀ party yẹn nígbà táwa ń sọ, ṣèbọn ń sọ pé ó dáa ni ẹ tí get kí ló tó wá ń go against ẹ̀ sìn.
Party.
Party tí bàbá yẹn lọ́jọ́ yẹn ni.
Of Timothy, they ran to him. You don't get it. You know who ran to him now? One of the suspect, one of the suspect ran to that same lawyer. Can you see the complication? So I cannot put my Because before I start my fight, I do one plus one, and I will ask.
Serious complication.
When they bring case to me, I will ask.
Yomi, ọ̀dẹ̀ ni ẹ́. Sórí fídíò Oríyọmí tó lọ ń play yẹn, ó máa padà kó bẹ́ẹ̀. Oríyọmí can actually sue you because he has come out on that particular video. Orí power blogger ò gbé mọ́. He has come out and explained himself that he wasn't talking to him, that particular person tó fẹ́ refer sí yẹn. Ó máa kó bá rẹ̀ tó yẹ kó ra bá wọn bàbá jà, ó fẹ́ máa tún máa tọwọ́ bọ ẹlòmíì lójú sódà wá ọ̀rọ̀ ẹ̀ mọ́kàn máa ọ̀dẹ̀.
Sister ọ̀rẹ́, kí ló tẹ̀ advice Yomi? Kí ló ṣẹlẹ̀ tẹ̀ advice Yomi? Ẹ fi Yomi lẹ̀, ẹjọ́ ṣìṣe. Ẹ fi Yomi lẹ̀, ẹjọ́ ṣìṣe, ẹjọ́ dáràn.
I'm doing it because a lot of Nigerians want to live in peace
Kí ló tẹ̀ advice
Tòótọ́ dẹ̀ ni, á fi pọ̀ gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀. Continue.
Ẹ fi lẹ̀.
Máa mú àtàmọ́ má tàmọ́.
Like this will continue to hurt the country Nigeria and will continue to hurt our social economic well-being.
Ẹjọ́ dààmú pìtìpìtì, ẹjọ́ dàlú again.
Ayé kankan ò ṣe wá Nàìjíríà, wa là ń ṣe ra wa.
Ẹ olórí burúkú, wọ́n ló ń ṣe rẹ̀, wọ́n ló ń ṣe rẹ̀ náà.
Ayé kankan ò ṣe wá.
O fẹ́ kọ́ kí n kú sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ó dẹ̀ ń náwó gbé ṣòro.
As a body, we have a duty and a role to play in the society.
Kò pọ́n dandan.
Tó ẹ má wàá tọ́ mi.
Kò pọ́n ẹ̀ náà, kò pọ́n dandan, ó tọ́ mọ́ wọn.
Because everything I am doing,
Tó tọmọ yẹ àbò tọmọ bàbá ẹ̀ àbò jọ́mọ Èkìtì, olórí burúkú adarí pọ́n.
If police, if any individual, if they can cross or try to my means of getting justice, if I can frown against them, if I can write petition against them, if I can do this,
Ó kò sí lọ. Ó ti fẹ́ jọ́nà jẹ òun láyé ẹ̀ ṣe fẹ́ láyé ẹ̀ ṣe fẹ́ rún báyìí.
Mr. Sankonta, go and sleep. Go and sleep.
Everybody can see the drama of Iya Mohbad.
Bó ṣe pọ́n tó.
That is not because she's showing off to Mohbad pẹ̀lú wo ìtọ́ ṣe yẹn.
Very dirty woman being.
If she wasn't in the house, how will the police Get to the root of this matter without passing through Adura.
Why would they have to pass through Àdúrà?
That she is now jumping. Ẹ má jẹ́ kó no matter what.
Why? Ṣé kò sẹ́lòmíì bẹ́ẹ̀ ni? Olórí ikú àbúrò èṣù.
How did the video stay with your son?
Why do you jẹ́ àdúrà lẹ fẹ́ pass through ẹ̀?
Ṣé ìyá ẹ wò náà fídíò.
Ó tún gbà àwọn ẹbí ẹ̀, olóṣì.
Ẹ gbàgbé pé fóònù ẹ̀ lọ́lọ́ ṣe bó ní fídíò ẹ lọ́wọ́. Even if you Àdúrà kó mọ̀ pé fídíò ẹ wà nínú fóònù aráàta, because you share the same blood with Mohbad, you are meant to be fighting hard, going to the police to say this person has the video. If the person is denying that I don't have it, because you have seen it, you are meant to be putting and risking your everything to say, please, this person has the video. If you get that video, it will help my brother. How much more ìwọ ìyá wa wò ó pókè ẹni tí ẹ sọ pé òun ló ẹni Dàmọ́lá kan ni Dàmọ́lá yẹn ò lọ kò lọ cook up video from anywhere. Kò ṣe video tí ò rí. It's not a video that doesn't involve Mohbad, Cynthia or any other person.
Ẹ gbà mí o, abẹ́mi nìkan ni brain mi ṣálò. Ṣé dandan?
It is your son.
Bọ́bọ́ ìyá wèrè o. Ṣé dandan ni kó fún ẹ ní the rest of the video ni?
The video sat with Adura for over a year plus when everybody, including outsiders,
Yomi, but you said you claim that you have CCTV. Give us CCTV. You said you saw it on the CCTV camera how they were carrying Mohbad out. Abi, give us that one.
Nigerians that are
Okay, ma. Okay, Mommy J. Okay, ma.
leaving their children.
Give us that CCTV camera that you said you have. You said you saw them. That since Monday, ni wọ́n ti ń ké nílé Mohbad, lọ́n ti gbé Mohbad jáde. So give the whole world that video. You said you saw it. Go to coroner inquest and go and explain to them. Give us that video. Leave this 3 second video for now.
For a long time.
Give us that CCTV. Gogolo might help because CCTV they cannot.
Why would you do that?
Abi, if you give us CCTV, that CCTV they cannot deny that they're not the one inside.
Go and explain yourself. Go and explain how you saw the
Abi, you even said you saw Mommy J in that CCTV. Go and bring that CCTV camera.
Go to court and explain yourself.
Where's my other phone? November 18, you told us that you have the CCTV, you've seen the CCTV camera. Bring it out to the whole world.
Kí lè rò pé ìṣe náà tẹ̀ ń pè Pàṣípò akọrin?
Wọ́n ní ìwọ ní kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ó lè rí ìbọn kó má ní copy lọ́wọ́. Ẹ get.
Ó lóun ní no, ó ní lọ́wọ́. Ó máa fi nǹkan lẹ̀ fọlọ́pàá kò wá ní. Mọ́mí Fọlá, ẹ gbàgbé, ó máa fi nǹkan lẹ̀ fọlọ́pàá kò wá ní copy ẹ̀ lọ́wọ́, ẹ gbàgbé. Ṣẹ́yìn náà lè ṣe mistake irú ẹ̀.
Wọ́n mú yín ṣeré
Nǹkan tó yẹ pé wọ́n lè fi ní ilẹ̀ lọ́jọ́ iwájú.
Wọ́n mú yín ṣeré Fọlá mú yín ṣeré ni.
Ẹ Mọ́mí Fọlá babe. Ah.
Ó yé wa pé wọ́n mú wa ṣeré ní wàá try láti sọ ní.
Yọ̀mí. Ẹ náà mi sọ fún wọn ní pé kò possible. Yọmi, ó máa mú dání, ẹ gbàgbé.
Yọ̀mí ò ní múlẹ̀ láyé.
Náà mí ilẹ̀
No, nájà sọ nǹkan.
Wọ́n pull legs ni.
No, Yomi sọ pé òun rí.
CCTV yẹn, right? Tó ti rí, ó lè máa ẹni yẹn lè máa aláwẹ̀ kó ṣe.
Ma? No, Yomi ò sọ pé ẹni yẹn o, ó lóun rí. Mò ń bọ̀, máa lọ bá yín wá fídíò yẹn wá.
Ó lè rí, that's what I'm saying. Ó lè rí.
Mọ́mí Fọlá, Mọ́mí Fọlá, Mọ́mí Fọlá, ṣé n sọ kọ́kọ́ fún yín? Tí adarí àgámà lizard tó bá rí, ó máa ó máa dọ́ ṣẹ́rí tí ibù tó bá fẹ́ fi
Èèyàn adájọ́ yẹn Yetunde is at work. Mọ́mí Àrólé wọ́n kí yín mà o.
Mọ̀ pé ṣe mọ̀ pé nínú wọ́ọ̀dù ẹ̀gbà
ó máa dọ́gbọ́n kọ fídíò fóònù ẹ̀ lẹ̀ eléyìí.
Òbí kan irọ́ ẹni yẹn, irọ́ ẹni yẹn gan lè má jẹ́ kó mú fóònù wọlé síbi tó ti fẹ́ rí yẹn, ṣe mọ̀ bẹ́ẹ̀.
Mọ́mí Fọlá.
Ṣé mọ̀ pé wọ́n sọ pé ó lóun
Mọ́mí Fọlá, ó bọ̀. Ẹ lọ́yà Kabiru, lọ́yà Kabiru, ó dọ̀ make I tell am something. Make I tell am something.
Wọ́n máa jèlé lé ìjà rẹ̀.
Mọ́mí Fọlá, ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín. Àwọn nǹkan kan wà tí Yomi send sí èmi fún ara mi.
Yomi múlẹ̀ ní
Tó send sí èmi fún ara mi.
Tó nípa CCTV?
Yes.
Okay. Tẹ́yìn náà dẹ̀ rí, tẹ́ rí wọn bẹ́ẹ̀.
Yàrá tó wọ̀, ẹni tó lọ bá, gbogbo bó ṣe wà nù ilé ẹni yẹn wà lọ́wọ́ mi tí báyìí ti delete gbogbo ẹ̀.
Ẹni náà náà rí ẹ̀.
Ẹ̀yin náà wá delete, ẹ ṣe máa delete irú ẹ̀.
Because wọn ò ní ìdí ẹ̀ ní ẹ fẹ́ kọ́ lọ wa.
Báwọn náà ṣe ní ìdí ẹ̀.
Wọn ò ní ìdí ẹ̀ because irọ́ o, Yomi, tẹ bá ti deal pẹ̀lú Yomi rí, tẹ bá ti deal pẹ̀lú Yomi rí, ẹ máa mọ̀ pé Yomi is ẹ àǹtí Àbíkẹ́, tẹ bá ti deal pẹ̀lú Yomi rí, àǹtí Àdùnní, ẹ má bínú mà, Tẹ́ bá ti deal pẹ̀lú Yomi rí, ẹ má mọ̀ pé Yomi manipulator gidi ni Yomi.
Ọlọ́run ní jẹ́ ń pẹ̀lú.
So irú fídíò yẹn tó máa keep ẹ̀, Yomi ready láti parọ́ mọ́ wọn. Oh.
Ah, ah, ẹ bá
Yomi Yomi fún ara ẹ̀ lóhùn.
Yomi.
Ó ní bóun ṣe
Stop ẹ̀, ó ready láti parọ́ mọ́ wọn báwo?
Ó máa parọ́ mọ́ wọn pé àwọn lọ èèyàn àwọn ọlọ́mọ ẹni tó send ẹ̀ sí ọ.
Ṣé wọn ní record pé yàn send ẹ̀ sí yàn ni? Ẹ stop ẹ̀.
Ẹ ṣebí nọ́mbà UK ló fi send ẹ̀ sí wọn, SIM card UK, àbí ṣé mo parọ́ sí?
SIM card UK ló
SIM card tí ò register, kí ló ń ṣe yín náà? SIM card tí ò register.
God, oh my God.
Kọ́tọ́.
Àbá.
Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù.
Àbá.
Yomi tó yẹ pé fraudster gidi ni. Ṣe rò bẹ́ẹ̀ kò ní dispose fóònù yẹn ni? Tó bá jẹ́ pé fóònù Pami kú ló fi send ẹ̀ sí wọn kọ́, fóònù Pami kú.
Ẹ ká wá zoom kò parọ́ lóòótọ́ wípé òkè ó parọ́ pé òun kọ́ lòun send. Tí ó bá fẹ́ di ọ̀rọ̀ gòbe ìlú òyìnbó, ó máa track ẹni tó ní SIM yẹn, ẹni tó send yẹn nílùú òyìnbó. Ẹ dẹ̀ mọ̀ náà, ẹ dẹ̀ má ká kéèké sẹ́yìn.
Ẹ dúró. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Ah, mi ní mi ó ní nǹkan tí mo fẹ́ sọ. A sọ pé wọ́n ní track ẹni yẹn, but wọ́n ní mọ actual person tó ní. Ẹ dúró, everyone, ẹ dúró. Wọ́n ní mọ actual person. Àǹtí Àdùnní, I am telling you. Ah, ẹ kàn fẹ́ kí n máa sọ̀rọ̀ ni. Ìkọ̀kọ̀ ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, ẹ ìkọ̀kọ̀ ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan ní UK. Ah, mi ní sọ.
Mummy ọ̀rẹ́.
Ẹ bá sọ̀rọ̀ yín lọ.
Ẹ sọ̀rọ̀ débẹ̀, ẹ ká understand. Ẹ má wá ṣe.
Báwọn àwọn máa ń sọ pé àwọn kò fẹ́ sọ̀rọ̀, but best known to her.
Síbi péjì mi rí nígbà tí mi sọ thank you gbé picture mi síbẹ̀ kó máa pa orúkọ mi, kó máa ṣe pẹ̀.
Àwọn àwọn náà máa rí But eléyìí àná.
Whatever it is tó bá ṣe mí lè sọ thank you. So whatever it is ní tó ṣe.
Tẹ́lẹ̀ nǹkan tó make sense Àbá wọn lè síta jù náà lè delete ẹ̀ tẹ́lẹ̀ nǹkan tó make sense. Àwọn náà lè
Wàhálà tó bá jẹ́ mi ni màá delete ẹ̀. Mi ì jẹ́ kó wá kó bá mi.
Ìṣe ní delete.
Because èèyàn kan tá àǹtí Àdùnní mọ̀ rí, èèyàn kan àǹtí Àdùnní ẹ mọ ẹni yẹn tí bá dárúkọ yẹn mi ti fẹ́ sọ̀rọ̀. Èèyàn kan tẹ́ mọ̀ rí ẹni yẹn, 17 years ló lọ. After tó ṣe tó wà ní 10 years náà tó mọ̀ pé kò mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀.
Working out to ensure that we have a better
Yeah.
17 náà fún, 10 ló lò kan tó mọ̀ pé kò mọ̀ ń pa ẹ̀.
Tẹ bá ti máa ń ṣe nǹkan tèmi lọ, tẹ bá block yẹ, if it comes from your side.
Yomi.
Conversation òun àtàdúrà.
Máa gbé yín rìn.
Conversation òun àti Dàmọ́lá.
Ẹni tí ò bọ́ tí ò rí lóòrùn tí ò ṣe wàhálà tí ò máa rìn káàkiri estate tí ò kò ní mọ ohun tí mò ń feel, kò ní máa sọ fún mi pé ibi báyìí ni kí n yọ sí, ibi báyìí ni mo lè béèrè,
Wọ́n wà tàdúrà jọ kọ. Oye. Òun rè bíbà ẹ̀.
Kí ló dé delete yẹn?
ibi báyìí ni mo lè sọ.
No, ó lò ní status ẹ̀ lẹ́nu.
Àkọ́ dédé jí láàárọ̀ màá ní pé òní problem pẹ̀lú anybody now.
All this
Torí whatever the case may be, ohun tí mò ń ṣe kò sí pọ̀ ṣe, so I have no competitor. Torí mi kò ṣe pé mi ń gbé ọ̀kan lọ anywhere, èmi ṣe tèmi lọ.
Yomi tó wá parọ́ fún yín pé ọlọ́pàá gba fóònù lọ́wọ́ òun, òun ra fóònù fún ọlọ́pàá, iPhone àti kinní. Mummy J wá accuse ẹ̀ ń pé ṣé Mummy J wá sọ pé àwọn ọlọ́pàá gba fóònù, àbí àwọn kan wá wá sórí platform Mummy J bó sọ pé kán dáwọ́ fóònù, but wọn ò rí proof fún Mummy J lọ́jọ́ yẹn. Mummy J kàn make submissions sí wọn pé ṣó yẹ kí ọlọ́pàá gba fóònù lọ́wọ́ Yomi fún phone forensic.
Never committed.
Ẹ̀hẹ́ ẹ bọ̀, àwọn èèyàn rí proof yẹn gé wá fún wọn, rí proof yẹn gé wá fún Mummy J lọ́jọ́ yẹn. Mummy J kàn make submission pé
Èmi ni mo sọ fún Mummy J.
Mummy Liza lórí náà wá sókè, Mummy Liza lórí náà wá sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn. Mummy Liza lórí náà wá sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn. Mummy J wá sọ pé ṣó yẹ káwọn ọlọ́pàá gba, kí lẹ rí?
Ṣé recent phone eléyìí lẹ sọ?
Ẹ recent phone yìí ni tó gbowó. Wọ́n wá béèrè, Mummy J wá make submission pé ṣó yẹ káwọn ọlọ́pàá gba fóònù lọ́wọ́ Yomi fún phone forensic. Ẹ̀hẹ́, wọ́n wá sọ̀rọ̀ yẹn.
Mo wà lókè lọ́jọ́ yẹn.
Kí àwọn kan, àwọn tí critical kinní kan náà wá sọ ní few days ago, kí ló dé tí Yomi wá sá wá jáde ló wá fi fóònù wọn wá ń sìn pé àwọn ọlọ́pàá láwọn ti lo fóònù yẹn tán? Ó rí i pé àwọn people yẹn ṣì ń bá Mummy J sọ̀rọ̀, so kò sẹ́ni tó sọ̀rọ̀ lọ síbẹ̀ ẹ̀ tí get lọ síbi fóònù yẹn.
Ẹ rántí ẹ mọ ẹ.
Níjọ́ tí Mummy J make submission yẹn.
Mo ń bọ̀. Ṣe rántí wípé ìgbà tí mo sọ, tí mo ní Yomi ní kọ́ lọ ra fóònù wa.
Mummy J ní Prove dà, nǹkan tó sọ dà.
Ẹ ó dàn tí mo sọ pé Yomi ní kọ́ dáwọ́ fóònù fóun.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ yín tí mo wá make call, mo wá pé èèyàn kan pé ń gbọ́ ẹbí wọn pé ó dẹ̀ ti ó ti bà yín tó yẹn o, pé ẹ̀tún ní kọ́ lọ́ máa ra fóònù wa. Ìyẹn wá ní níbo, pé ìmọ̀ lọ́ máa ti ní kọ́ lọ ra fóònù wa, pé àwọn tó ń lo Samsung wa, àwọn tó ń lo iPhone wa,
Ẹ kẹ́yìn tó make call yẹn, mummy Lizzy Arole àti Sister Yomi Canada ti wá sókè wá sọ̀rọ̀, àbí somebody, èèyàn méjì ṣá pẹ̀lú mummy. Wọ́n wá ní mummy wa láwọn ò record kìíní, àwọn screen record ẹ̀. So èèyàn wá bèèrè lọ́wọ́ the second person náà pé ṣóun náà screen record, àwọn náà láwọn ò screen record. So mummy jẹ́ kó make normal submission. Ó dà pé after yẹn lẹ́yìn wá gòkè.
Wọ́n béèrè lọ́wọ́ èmi náà pé ṣé mo record, mo ní mi ò ṣe.
Ẹ̀hẹ́n, ṣe rí báyẹn? Yes, ma'am.
Èmi mo wà bí tí Yomi ti ń sọ lọ́jọ́ yẹn. Èmi ni mo wà bí tí Yomi ti sọ lọ́jọ́ yẹn. So mo wá sọ fún mummy jẹ́ lórí platform pé Yomi sọ báyìí báyìí. Ló wá ní ẹ́ bó sọ ọ́ ní ṣé mo record ẹ̀? Mo ní mi record ẹ̀.
Tolórí
Mo nítorí mi ọkàn mi ò lọ sí. Òun náà fi béèrè tó fi mummy jẹ́ náà fi wá gbégbèsè tó fi wádìí tó fi wá bá Sister Àdùnní lọ́jọ́ yẹn pé Sister Àdùnní fi gbọ́ tó fi invite máa yẹn. Tí máa yẹn fi ní àà, báwo ni ọlọ́pàá ṣe máa ní kán mú kí ẹni tí ó ní problem kó tún lọ mú wá gbàbí pé kó lọ ra fóònù wá láti fi ṣiṣẹ́ fún wa láti investigate ọ̀rọ̀ matter tó ń ṣẹlẹ̀. So ọjọ́ yẹn ni àṣírí fi wá tú tí Sister Àdùnní fi sọ fẹ́ yẹn pé ó tiẹ̀ ti bà yín délẹ̀ pé so ẹ̀yin ọlọ́pàá ń sìn, ẹni bá ní issue nísìn kó máa ra fóònù tẹ̀ máa fi ṣiṣẹ́ fún wa. So ọ̀nà fi ní àpé kò lè rí bẹ́ẹ̀ o. So àṣírí Yomi tó tú ní gbogbo tó ń ṣe.
Mummy, ṣé kí tí wàá sọ nǹkan kan fún yín? Yomi fẹ́ tún fẹ́ record àdúrà nínú police station ní Zone 2 yẹn. Ó fẹ́ record ẹ̀ bọ̀ títorí pé wọ́n gba fóònù ẹ̀ sílẹ̀. Ó yẹ yín. Àwọn ọlọ́pàá yẹn náà wà lórí placard pẹ̀lú wa.
Yomi yẹn gan fúnra ẹ̀.
Wọ́n gba gbogbo fóònù ẹ̀ sílẹ̀. Pé kò lè kó fóònù wọ inú Zone 2. Tó bá fẹ́ wọlé, wọ́n máa ń gba fóònù wọn lẹ̀. Àwọn tó bá ti mọ̀ pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́ bíi gbére báyìí ni wọ́n.
Ṣẹ́rí Yomi gan fúnra ẹ̀ ṣe criminal.
Because ìgbà tí mo ní pé kẹ́ni yẹn, mummy, ìgbà tí mo ní kẹ́ni yẹn kó lọ wípé kó bá wa, kó bá mi gbé fóònù fún àdúrà pé mo fẹ́ bá sọ̀rọ̀, ó wá sọ pé à pé nítorí pé position òun lòun ṣe lè kó fóònù òun wọlé, pé tí bá ní kéèyàn tẹ̀lé, tí bá ní kéèyàn tẹ̀lé òun gan, tó bá wọlé, ó máa ju fóònù ẹ̀ síta ni, wọn ò ní aláwẹ̀ láti mú fóònù wọlé. Èmi tí ẹ sọ pé bóyá tẹ́nìyẹn bá wọlé, á lè bá wa record ẹ̀ pé kó lè gba ohùn lẹ́nu ẹ̀ fún wa. Ló wá ní
Ẹ má jà tán, ẹ má já wa tán.
Ẹ pé kò lè pé láéláé pé wọn ò ní gbà pé bọ̀ irú torí òun jẹ́
Ẹ má já wa tán, ẹ má já wa tán, ẹ má já wa tán mọ́.
Ah, ẹ lè gbọ́ kínní o.
Nídìí pé ẹja wa tẹ́ fi lọ sókè bẹ́ẹ̀ yẹn.
Ẹ má já wa tán, kó yé yín, ṣó yé yín?
Ṣẹ́rí Yomi, ṣẹ́rí nǹkan tó ń ṣe Yomi.
Ẹ má já wa.
Yomi ń wá owó, ó fẹ́ fi case yìí, ó fẹ́ fi generate owó ni. Problem Yomi owó ni.
Tó bá generate enough money tó fẹ́, á wá dà sí lágbádá pé òun ò ṣẹjọ́ mọ́, òun ò bá yín ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni, exactly.
But kò tí ì rí target owó tó fẹ́ target yẹn ò tí
Exactly nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Yomi himself is a criminal, is a liar.
Born bastard.
Ṣẹlẹ̀ tó bá ti ń sọ̀rọ̀ jù, kéèyàn máa ṣọ́ra fún wọn. Ẹ bá ti ń rojọ́.
Ṣé gbogbo yín lẹ sọ pé Yomi ò tí ì generate owó? Ibi tí Yomi dé ń sìn, ṣó sọ fún mi pé òun ò tí ì generate
Irọ́, kò tí ì generate target tó wá, kò tí ì tó target tó wá, target tó wá kò tí ì ní Kò tí ì débi tó fẹ́ dé.
Kò débi tó fẹ́ dé. Ṣó yé yín, mummy Fíìmù?
Òun ló ń ka lára tó fi ń pariwo.
Kò débi tó fẹ́ dé.
Kò tí ì ka lára.
Ó dẹ̀ ti fẹ́ já òun báyìí.
Ó ti generate owó.
Ó ti
Yomi fẹ́ bọ́ nínú gbogbo ẹ̀
E don get that
Tẹ́ni yẹn ti kú. It is no longer a family Public matter.
Kò débi tó fẹ́ dé sẹ́ẹ̀.
Ṣẹ́rí
The only advantage is that
Yomi.
Nǹkan tó ń dùn sí ni pé àwọn critical thinker kí náà pè wọ́n ìkọ́ ti fẹ́ dá sọ̀rọ̀.
Yomi kò tí ì dé nǹkan tó fẹ́. Ó ní iye tó wà expect. Kò dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ máa dojúrú mọ́ òun lọ́wọ́ bí eléyìí.
Yẹn níta.
Ewé ẹ̀ ló sunko. Ewé ẹ̀ bẹ́ẹ̀ tó lọ sí sójú tó fi ń ṣẹ́jú mọ̀làmọ́là. Owó ti rí àwọn tó ju tiẹ̀ lọ lórí black tó ti bàjẹ́.
Mo gbọ́ bí ọ̀gá láàárọ̀ ìkọ́ni wọ́n ló sọ pé òun fẹ́ 30.
Àfi táwọn èèyàn bá fẹ́ parọ́, mummy jẹ́ ló kọ́kọ́ jáṣẹ́, òun ló jáṣẹ́, òun ló kọ́kọ́ já iṣẹ́, because òun ló kọ́kọ́ jójú àwọn èèyàn sí pé ṣó yẹ kọ́lọ́pàá gba fóònù lọ́wọ́ Yomi kó tó di pé àwọn èèyàn náà ṣe wá dá sí few days ago. Òun ló ṣe ń gbé picture yẹn wá, ṣẹgbọ́n.
Mummy jẹ́ ló bá tiẹ̀ mọ́gi.
Màá bá yín mú kíní CCTV camera yẹn wá.
Wá court tó máa fi parí case yẹn, the government are not interested. They won't even be say where are they. They will still, because evidence ti wà tó máa lò against ẹ̀ tó máa mú.
Ojú ẹ̀ pọ́n gidi ni o, ojú ẹ̀ pọ́n, ó bá gan o.
Ẹ ti rí, ó ba Yomi gan. Yé kíní yẹn bá.
Ẹ̀rí pẹ̀lú ẹ̀gbọ́n wọn sẹ́gbẹ̀ẹ́.
Ó ti lọ ṣe falafolo. Ó ti lọ sòtẹ́ẹ̀lì kiri.
Sister rẹ kò kí ń sùn.
Ó ti ṣe falafolo pẹ̀lú owó.
Kò kí ń sùn.
Ó wá wò pé à ọ̀nà yìí
10th of February báwo? 10th of April. Ṣe ti gbọ́? Kò tún mọ date mọ́, kò tún mọ month mọ́.
Kò kí ń sùn. He's having sleepless nights now.
Tó fẹ́ defraud me.
He's having sleepless nights. He doesn't have rest anymore. Even tó bá sùn gan, kò fi gbogbo ẹ̀.
Ah, Yomi ti padà accept pé Dàmọ́lá ló send 3 second video sóhun o.
Láti jọ ó ti ń sọ tipẹ́tipẹ́ sí i now.
Allah.
Láti bí few days now, ó ti ń sọ pé.
So ká ní pé wọ́n máa wá pa ọ̀tá àdúrà nǹkan. Oh,
Confusion they want to bring in. Àwọn kan wà there's unnecessary.
Ìkà ni Yomi.
I don't have time for
Èèyàn tó ṣẹ̀ṣẹ̀ wá own up sí, ṣó yẹ kó tún believe ẹ̀?
Oh, ní ètò fẹ́ offer. So they want to use, let's go for
Bó ṣe ń ṣẹ́jú pàkópàkó.
Kọ́ ọ̀fẹ́ báwo? Ọ̀fẹ́ fún kínni? Kí ló fẹ́ ọ̀fẹ́ lówó fún?
I put them in place and that's it.
Bó ṣe ń ṣẹ́jú, ó kàn ń ṣẹ́jú pàkópàkó.
Oh, so tó bá yẹ pé gbogbo èèyàn wá, so gbogbo èpè tó ti wá gbé mọ́mí jẹ́ ìṣẹ́, ó ti gbọ́ tẹ̀ ṣẹ́ pé torí pé ó sọ pé àdúrà kan ló ṣe kinní yẹn ń kọ́.
Sis, sis, ẹ mọ̀ pé àwọn people yìí mọ̀ ìjà tó máa mọ̀ bí ìjà ló ń bá jà.
Dẹ́mọ̀ pé
Ah, Yomi, you're very wicked. Ẹ wo gbogbo àwọn èèyàn tó ti gbọ́mọ yẹn ṣépè. Ẹ wo gbogbo àwọn èèyàn tó ti gbọ́mọ yẹn ṣépè.
Aṣẹ́jú zero èrò mọ́bí tó lọ.
Ẹ wo gbogbo àwọn èèyàn tó ti gbàdúrà ṣépè.
Yomi ló máa gbé, Yomi ló máa forí ara ẹ̀ gbé.
Yomi ló lè pè ẹ́. Ìbá lo aborídèpè dànù. Ó ti lẹ̀ mọ́ tipẹ́tipẹ́.
Ó máa bẹ̀rẹ̀ gbé nǹkan Ó máa bẹ̀rẹ̀ gbé ní lórúkọ Jésù.
Ó ti gbé ìfẹ́.
Ah, àdúrà pẹ̀lẹ́, àánú ẹ̀ dẹ̀ ṣe mí pẹ̀lẹ́.
Nǹkan kan ò ní ṣàdúrà.
No, àánú ẹ̀ kàn ṣe mí ni.
I know, I know.
Defend kò defend anything concerning Mohbad.
I know.
Ìkà èròjú ẹ̀. Ẹ wojú ẹ̀ bó ṣe dàbí ojú ẹ mọ́.
Kò lójú oorun mọ́. Kò lójú oorun, no sleep for the wicked. Olórí burúkú ọmọ òfò.
Àtọ̀.
Tí ò bá tí
Ṣe rí èyí tó pè ní Mr. Easy àti orúkọ yìí.
Oníjẹkújẹ, oníkùfàṣìà.
No.
Ọlọ́run ṣe máa ń ṣe ẹ̀
Sister ọ̀rẹ́ Mummy Jane sọ̀rọ̀, Mummy Jane ní pé ṣó confess again.
Yeah, ó tún sọ again, mo record ẹ̀.
Yes, ó sọ ń sìn.
Ó sọ ń sìn pé ẹni tó send 3 second video sóhun, ó ti make kíní confess, kíní kan confess.
Ṣé mi tí mo ẹ wo nǹkan bóyá
Dàmọ́lá ló ó ti lọ́jọ́ kan, ó ti sọ́rí lọ́jọ́ kan pé Dàmọ́lá, Dàmọ́lá.
Aládùúrà dẹ̀ ṣe ń ṣe.
Mi ṣe tèmi lọ́rí because mo ìtàwọn ṣe yẹn kọ́ ni wọ́n ń pè ní activism. Wọ́n kọ́ máa jókòó sọ́wọ́n máa fìdí wọn máa họ̀dí lórí iṣẹ́.
Kí ni wọ́n
Pé Dàmọ́lá ló impersonate àdúrà, ó ti sọ fúnra rẹ̀ ńjọ́ kan.
Ẹ̀hẹ́n, ó ti sọ́rí sẹ́.
No, ẹlẹ́dẹ̀ Ẹlẹ́dẹ̀ tó wà jáde, ẹ má dá yẹn lóhùn tí.
Ìwọ ń sọ lórí iṣẹ́ à. Yeah, sister rẹ̀ record, ó screen record already.
Mo ti kọ́ ṣe record lórí fóònù mi, mo ti stop ń sìn. Kíní yẹn ṣe mí bákan. No, mo ti screen record nǹkan, mo screen record ìgbà tó sọ, ó wà lọ́wọ́ mi.
Yes.
After yẹn ni mo stop, ó dùn mí gan.
Tọ́lá kó fóònù mi wà lórí TikTok, ṣé kí ẹ̀rọ máa wọ́ kí máa bọ́dà pẹ̀lú yẹn? Èmi níjọba tó máa kó wèrè kiri.
Even though mo tẹ̀ ọgbà wèrè náà ní pé ó ń
Ẹbí wèrè lẹ́kọ̀ọ́ máa ṣe tó bá wèrè kọ́, tó bá wù ìjọba kọ́ lọ mọ fẹ́ǹsì ọgbà wèrè tó yapa. Tó bá kóra wọn jọ pọ̀, ẹ̀ báwọn wèrè máa dára wọn mọ̀. Kò sí wèrè báyìí, wọ́n á máa
Nígbà yẹn kí n pè.
Ẹjọ́ ti pọ̀ jù. Alólólólóló. He doesn't have rest anymore. Even tó bá sùn kò fi gbogbo
Ah, Yomi ti padà accept pé Dàmọ́lá ló send 3 second video sóhun o.
Sọ tipẹ́tipẹ́ sí i now. Láti bí few days now.
Ah, mo lọ ṣe mistake.
Ní kí wọ́n máa wá pa ọ̀tá àdúrà nǹkan.
Mo ti ṣe mistake recording. Ẹ má wọlé, máa lọ gbé nbì kan. Èèyàn kan record Yomi, mo ti rẹ́ni yẹn lẹ́kọ̀ọ́.
Wọ́n àláwọn
Mo mọ̀ pé mo ṣe kíní voice, ó ti yẹ yẹn mọ́ kíní voice tó máa ń ṣe tó bá fẹ́ record yẹn. So voice mi wọ̀n lábẹ́.
Wèrè ọlọ́mọ náà ló yẹ.
Okay.
Wọ́n á dẹ̀ kọ́ ọmọ ẹ̀ tí kò jáde yọmọ ẹ̀ jẹ́.
It was
So, wọ́n wà ìtòkọ̀ dùn mí ni pé wọ́n fi pọ̀ kálẹ̀ lọ́nà lọ́gbà ni wọ́n
Ẹ má wọlé, máa bá yín kọ̀tẹ̀. Máa bá yín kọ̀tẹ̀ tí
fẹ́ǹsì ọgbà wèrè lówó.
Gbogbo nǹkan tẹ̀mí record, voice mi wọ̀n bẹ́ẹ̀.
Ó lè ti ya palẹ̀ báyìí.
Ó dẹ̀ dùn mí ṣá, mo dẹ̀ fẹ́ post.
Ẹgbẹ́ kọ́ wà bí tó wà. Ẹ máa kọ́ sọ̀rọ̀ wèrè. Àwọn ọ̀rọ̀ tó
Jẹ́ ń dá padà sí normal. Èmi mo lọ ṣe mistake pẹ̀lú voices mi.
Èèyàn tó wà lórí fídíò tí ìdìbò kò mọ́ mi.
Mo lọ gbé sí media and micro, ó ti yé yín. Media and micro yẹn máa record gbogbo voices gbogbo wa. But màá lọ gbé nbì kan mọ́.
Ẹ Ẹ̀kọ́ mi tí máa fẹ́ screen record tí mi fẹ́ kí ohùn mi hàn mẹ́, kí ni màá tẹ̀?
Ẹ media nìkan lè máa tẹ, ẹ ní tẹ micro.
Ó dẹ̀ máa record voice ẹni tó ń.
Ẹ kò ní record ẹ.
Ok, mi ní tẹ mic.
Òun leléyìí ẹ, eléyìí ni mo lọ ṣe, èmi náà lọ ṣe mistake. Ibi báyìí ló lọ wà, ìsàlẹ̀ yẹn ló lọ wà, mic yẹn ló lọ wà. Ẹ ó dùn mí gan.
Social media more than
Middle one yẹn, second one yẹn ló yẹ kó wà, mo wá lọ tẹ lọ third one, ó dùn mí. Ó dùn mí náà bọ̀ mọ́ níbi tí mo ti máa lọ bá yín wọn, mo máa lọ gbé jẹun bóyá nìyẹn ṣe rewind. Ó dẹ̀ dùn mí ṣá.
Ṣé wà ń bẹ̀, a máa gbẹ̀yìn yẹn.
Níyẹn yóò wà mẹ́ wọ́n Ọlọ́run máa kú iṣẹ́ o.
A máa gbẹ̀yìn yẹn padà. Even though nínú wọn náà
Áńgẹ́lì kan ló tún ṣe yíyẹn báyìí.
Owó public yẹn náà tó fi gbọ́mọ wọlé sí ọgbà wèrè tó ọgbà wèrè tí ó kó àwọn tó ń kọ́mọ tira nínú Germany, owó public yẹn náà ni. But ẹ má worry ṣá, a máa yanjú yẹn after this one.
Ìjọba ń try o. Akọ̀ máa bú ìjọba náà ni o. Ní ìjọba tó lè máa tọ́jú wèrè.
Yeah. Sorry. Good evening once again, your might and the commenter.
Oh, Andy.
Èmi ò ní much láti sọ. Èmi mọ̀ pé wọ́n ń ṣe exercise ni. Exercise ni wọ́n ń ṣe.
Wo ibi táwọn bọ̀dá mi Andy bá sìn ẹ̀ díẹ̀, máa padà lẹ́yìn ẹ̀.
Wọ́n ń ṣe exercise ni.
Brahmi.
Nǹkan tó fa gbogbo Nǹkan tó fa gbogbo
Brahmi Andy. Àwọn tó àrífà tó tẹ̀lé lánàá dà?
Àwa mọ bó ṣe
Ó pẹ́ kó tó padà sọ́dọ̀ àrífà. Wọ́n fi àrífà gang fight nísìnyí.
Side ibẹ̀ yẹn. When you start your program this night, you made mention of Lagata, isn't it? Yeah, let me clear that area for you. Let me ask you a question before I clear that area. Ṣé ìwọ àti Lagata ti ríra rí? One on one. Okay, good. Fine. Now, let me clear that area. Nǹkan tí Lagata sọ nìyẹn. Lagata never deny you lórí QH Radio. Ẹnìkan ló pè wọ́n láti New Jersey.
Ayé, thank you for power tapping, sir.
And that person now said ìwọ àti Lagata ẹ lọ sí Manchester.
Thank you so much. Ẹ ṣe, ọwọ́ yóò kú lórí fóònù látẹ̀ nǹkan.
Ó máa mú nǹkan lé àṣírí wà.
Ẹ ṣé, adúpẹ́.
Thank you so much, Daddy.
Lagata wá pè wọlé sórí QH Radio. Lagata wá sọ pé òun ò tí ì rí Yọ̀mí rí one on one. Àwọn máa ń sọ̀rọ̀ lórí fóònù. Nǹkan tí Lagata sọ nìyẹn.
Mo gbọ́ lórí mi ò mọ Yọ̀mí rí o.
No. Kò, nǹkan tó sọ ni pé àwọn òun ò rí Yọ̀mí rí. Òun ò rí Yọ̀mí rí. Nǹkan tó ń tọ̀ láti sọ ni pé ẹ tí ì fojú kanra rí. But ẹ máa ń sọ̀rọ̀ and he said ó ní ó ti wà lórí justice for Mohbad for long time, but òun lòun pè ẹ́ wá sórí TikTok, pé orí TikTok gangan náà ti ń sọ̀rọ̀ Mohbad.
Okay, so it's not a lot of people call me to come on TikTok. It's just
Yomi náà ti deny yẹn. Nǹkan tó rọ̀ Yomi máa ń sún mi ni.
Good.
Check the minutes so that you can cut it. Máa cut ẹ̀, má worry.
A lot of people were messaging me on Instagram.
Mo ṣe rí message ń sìn.
Please come and help us.
Now, bíbá yóò yé mi.
But ẹ kò pé ọ̀hún dá sí case.
Bíbá yóò yé mi.
Kí ló rí?
Bíbá yóò yé mi. Mo fẹ́ béèrè question kan.
Ti ẹ kúrò gbogbo èèyàn.
Ìyá Mohbad
Releasing it is like releasing
kí wọ́n fi Ó ní kí wọ́n lọ mú Sómò.
And thanks for the gift.
Wọ́n ní inconclusive.
Kí ni
Ẹ̀rọ ìbàdí kò jẹ́ pé
Ẹ kí wọ́n lọ mú Sómò.
Irọ́ ló ń pa. You are giving us false alarm. There is no CCTV adébẹ̀ àrí kankan. Tó bá níbẹ̀ tó bá bá wọ́n á ti sọ fún báwo bá.
Wọ́n sọ kí ni reason tí ìyá Mohbad fi sọ pé kí wọ́n lọ mú Sómò?
So we need to call on them. They need to help.
Ibẹ̀ yóò Because
Ìmọ̀ yóò ní jọ irọ́ dẹ̀ ló ń pa.
Sómò ń claim
Ṣé tọ́lọ́pàá bá ń ṣe investigation, ọlọ́pàá lọ sọ fún bàbá Mohbad pé kó lọ sin ọmọ ẹ̀, pé mistake ni? Ṣé tọ́lọ́pàá bá ń ṣe investigation, ó yẹ kó jáde lẹ́nu ọlọ́pàá bẹ́ẹ̀?
If we're not ready to do any investigation,
Ó wà bẹ́ẹ̀ náà lọ sọ fọ́tọ̀ àwọn oníwà bẹ́ẹ̀, but whatever the case may be, what is important, people should focus on CCTV because Wùmí mú aṣọ ó sọ sórí sàárè ọkọ ẹ̀, motive nìyẹn kọ̀ máa fún wa, but it's not tenable in the court of law.
Yeah,
Wọ́n kàn lè lọ pé kí lóye tó ń ju aṣọ sórí olórí ọkọ ẹ̀, but to say pé òun gbogbo ló pa nǹkan yẹn ló pa Mohbad, kò ṣe é bẹ̀rẹ̀ fàdájọ́. Aṣọ tó sọ sórí òkú yẹn ló fi pa. A kò lè sọ pé ẹ tí ọba ti ń ju aṣọ báyìí, kí ló mì? Ó lè mú clarity wà fàdájọ́. A kò máa sọ̀rọ̀ social media gbé ọmọ Yorùbá, kò ṣe é lò pé nǹkan tó ṣe é tó fi pa Mohbad. Ntàlájọ́ dà dídì pé kí ni ẹni fi pa ẹni tó fẹ́ ká gbé lọ sílé ẹjọ́ sí tó pa Mohbad, kí ló lè sọ pé báyìí ló fi pa? Kò sí ẹ̀rí yẹn, òun ló wà ní CCTV.
Ṣé ń gbọ́?
Kitchen Mohbad, kámẹ́rà wà ń bẹ̀. Ẹni tó ṣe nu kitchen, wọ́n rí ohun tó ṣẹlẹ̀ ní staircase, ó wà ń bẹ̀.
Ok, mo ń bọ̀, mo ń bọ̀.
Kitchen Mohbad, kámẹ́rà wà ń bẹ̀. Ẹni tó ṣe nu kitchen, wọ́n rí ohun tó ṣẹlẹ̀ ní staircase, ó wà ń bẹ̀.
November lélẹ́yìí o, November 18, 2024.
And I'm telling you, over one month after tí mo ti sọ fún ọdún sí lọ́bẹ̀, wọn padà sọ pé Yomi Fabiyi o, irọ́ ló ń pa o, you are giving us false alarm, there is no CCTV, adébẹ̀ àrí kankan. Tó bá débẹ̀ tó ọ̀bá bá, wọ́n á ti sọ fún pé àwọn ò bá. Tó bá bá, wọ́n lè sọ fún pé okay, àbá o, but they just kept quiet, meaning that they lifted it. Ìyá àwọn máa kọ̀ pé wọ́n pé ẹ present yẹn kẹ́lẹ̀ charge case sí court. Ọ̀sẹ̀ ti rí ìyẹn lásán, àní ní confession anybody. Ẹ kí ní kọ́ wà lẹ́nu confession, báwo rí? Ní tó ṣe àti rẹ́ẹ̀rì, àdìbàṣe kí ni, and it's gonna use against you. So ti
Láti ẹ má yẹ ká prolong matter yìí. The police are not ready to give us justice. They are not ready to give us justice because tó bá yẹ pé wọ́n ready láti fún wa ní justice ni, even before it got to the exhumation.
Bẹ́ẹ̀ sọ, mi ì gbọ́. Bẹ́ẹ̀ sọ, mi ì ní the voice gbogbo yín. Mo ní the voice gbogbo yín.
Lójú Yomi, ẹ wọn nílé rẹ ni gbé jáde mọ́.
Ok. Yomi ni mo fẹ́, má worry.
Ẹ jọ̀ọ́, ẹni tó pè yín tẹ ṣe nọ́mbà pẹ̀lú.
Police ni, that is what they are teaching us o.
Ètò ẹ má bínú, ẹ continue, sir.
Exactly. So
Ok, mo ń bọ̀.
Drag àwọn èèyàn tó dẹ̀ máa make sure pé wọ́n
Mo fẹ́ jẹ́ kó débi tí Yomi ti wọlé. Mo ń bọ̀.
Wọ́n máa ṣe débi pé nǹkan tó Nǹkan tó mọ̀ nípa ẹ̀ gan, wọ́n máa jẹ́ kó fẹnu ẹ̀ sọ.
Yomi ò ní pẹ́ wọlé mọ́.
Wọ́n á jẹ́ kó parọ́ mọ́ rẹ̀ gan pé kí torí pé òun ti ń jẹ̀yà, wọ́n máa fẹ́ kó sọ̀rọ̀. Wà á dẹ̀ wà á sì sọ.
Òun náà ni, òun ni mo pọ̀ sí lọ́kọ̀.
No Try o, èmi ò tiẹ̀.
Alájà, salaam alaikum.
O, èmi ò tiẹ̀, I'm not even láti bẹ̀rẹ̀ dópin case yìí over one year. No, police is no in this case. I'm sorry to say that. And tó bá rí bẹ́ẹ̀, kí gbogbo wa máa rú òfin lọ, because wọ́n create in us hard hard mind, hard conscience. Wọ́n feel pé àwọn èèyàn máa feel pé a lè ṣàṣegbé at any point. A máa disrespect police ni. That is what they are teaching us o. If police, Nigeria
Ẹni tó padà sọ fún wa pé ó lọ wá CCTV camera fún òun lélẹ́yìí o, tọ́jọ́ lọ ṣe iṣẹ́ yẹn.
You can do anything. O lè pààyàn sẹ́gbẹ̀ẹ́ títí kò má dúró. This is what it
Gbẹ́ni lọ́hùn rojọ́ jù, mo fẹ́ ṣe ibi tí Yomi ti wọlé, ibi tí Yomi ti wọlé. Ok, ó dà kó máa gbé sókè.
Lọ́wọ́ yẹn.
Ó máa gbé sókè nsàn.
Ẹ̀yin tí a ó yẹ sọ̀rọ̀, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Yomi Fabiyi.
Ok, wọ́n ti gbé wọlé nsàn. Ń bọ̀.
JK, ẹ ṣé o, JK International, thanks for the gift.
Bí ọ̀rọ̀ bọ̀ nìyẹn, president.
Inú mi dùn pé ẹ̀gbọ́n Yomi ẹ bá keyboard sí ń bì báyìí.
Okay.
Ah, Ok, the same, like the same kìíní lẹ́jọ́ lò.
Ẹ kúlẹ̀ o. Ok, òun náà ló kó sáà ẹ̀.
Ṣé wà?
Ó wà pa. Ẹyin kan tí mo kàn máa appeal for everybody is that let's put all our efforts in getting the video evidence. Ó wà very very crucial. Ìgbín yẹn tá a bá pa síta. Èmi ò ní kí a máa criticize ọlọ́pàá o. Normally, on a good day, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wà careful, Mr. Lati, tẹ́fẹ̀ẹ́ bú ọlọ́pàá, it's the same way I am to be careful.
Ṣé ti pé Yomi ló ń sọ̀rọ̀?
Wọ́n ní ọkùnrin tó sọ̀rọ̀ àfọkùnrin ẹgbẹ́ àkọ́ṣẹ́ òun ló ṣe.
Àjàmásádẹ̀ ní iye ọkùnrin.
So ńgbà tí ẹ̀kan sọ pé ṣé mi dẹ́bìrì pé ṣé fídíò wà lọ́wọ́ mi, torí pé èmi tí mo fẹsẹ̀ fẹ́, wọ́n fẹ́ ẹni tó fẹ́ lọ sẹ́wọ̀n gbére àbí tó fẹ́ kọ́ lọ yẹgi fóun àwọn tá à ń sọ yìí.
Ẹ gbọ́ message tí Westo pass sí ń ṣá.
No, èmi kọ́ ọ̀gá yìí lẹ́ni ẹ̀ ń bá sọ̀rọ̀, èmi kọ́.
Ṣé ẹ gbọ́ message tí Westo pass sí yín?
Èmi ẹ̀yin lẹ́ni message yẹn, torí èmi kọ́ lẹ́ni yẹn fẹ́ fún ní email.
Ẹ̀yin lẹ́ni message Westo, bóyá kí Westo tún nǹkan tó sọ.
Ẹni tó pè yín yẹn, ẹni tó pè wọlé tó ní pé òun fẹ́ kẹ́ fóun ní email address Mohbad, wípé àwọn máa ó yẹ yín. Nǹkan tẹ́lẹ̀ ẹ̀ ń tẹ̀lé àtẹ̀lé pé òun fẹ́ lọ hack. Ìtẹ́mi dẹ̀ ti pariwo fún gómìnà Lagos State, òun ní pé èyí tó fi ń wò kó bóyá táwọn kan rò kó bóyá fídíò wà lọ́wọ́ Yomi, kọ́ bá ti yanjú Yomi, wọn nílé rẹ̀ ní gbéjáde mọ́, wọ́n á lè clear ibi tó wà. No, hackers can have access to that stuff because it's on iCloud. Hey, do you understand? Developer to call Mohbad, ṣé ẹ get me? It's just to get the developer and get the court order kó officially kó lift here.
Wáyé tí gbogbo sọ pé èsì olórí ẹbí.
Ẹ ilé ni ẹ ń bá wí ni, èmi kọ́ ló ń sọ. Àwọn àgbẹ̀ èmi ò lè publicly support the hacking, but the fact remains that òótọ́ tó wà bẹ́ẹ̀ tí gbogbo yín láti fọkàn balẹ̀ ni pé àwọn hackers wọ́n lè ti ní access sí fídíò yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí tó bá dẹ̀ bọ́ síta, Mr. Lati, mi ò lè parọ́ fún yín, nǹkan máa bàjẹ́ gan. Mo fi ọlọ́ba búra, gómìnà ò gbọdọ̀ rí ohun tó ṣẹlẹ̀ nílé Mohbad yẹn àfi tẹ́ni yẹn kó ní tó ń dorí ahun.
Kò ní sọ pé gbogbo àwọn tó wà nílé yẹn, they have case to answer.
So possibility wà kí fídíò yẹn jáde àbí lẹ́sọ̀?
Ó possible kó jáde, but láàrin èmi àti yín, ó léwu kó jáde through page irú ẹ̀yìn, kó jáde through page.
Kò lè jáde bí ibì kan wọn ò tí kò lè jáde bí láíláí.
Yàrá tí ọlọ́run yìí. So
Kò lè jáde bí báyìí láíláí.
Ìdí mo sọ sọ wípé àwọn tó lè gbé jáde, International journalist lè gbé.
Jáde. Jáde.
Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Kò lè jáde látòrí bí látọ̀dọ̀ mi kọ́ ló ọ̀dọ́ yìí ló ti máa jáde ibì kan.
Èmi kọ́ ṣé ibi tí mo ìwà lẹ́nu ẹ̀bùn tí ìrànlọ́ international journalist wọ́n lè gbé, media house lè gbé, wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa láti rò dáadáa. Ṣé ẹ get what mo sọ? Because láàrin èmi àti yín, ohun tó lè fà kó yẹ kó tó bá bọ́ sórí social media, àwọn èèyàn ní dúró lè dájọ́ ọlọ́pàá mọ́, wọn ní dúró dájọ́ ìjọba mọ́, wọ́n máa put law into their hands. Ó dẹ̀ lè affect ọlọ́pàá náà, ó lè affect ìjọba, ó lè jẹ́ ọ̀kan tó máa tún lè ó lè túlù, because àwọn èèyàn tó bá ti realize pé ọlọ́pàá tọ̀ àwọn dé stage kan, people can get unnecessarily angry and like, "No, this is nonsense. Báwo lè ṣe ọmọ èèyàn báyìí?" Torí pé láàrin èmi àti yín, òkú ni wọ́n gbé lọ sí hospital. Ẹ̀rọ ìbájì kò jẹ́ pé àti gbogbo àwọn tó wà nílé ẹ̀dẹ̀ pàdé àpòpọ̀.
Ẹ bá lọ flag ẹ̀, mo ní lọ́wọ́, mo record ẹ̀. In fact, mo tún record ẹ̀ gan lọ́wọ́ sìn. You see, tẹ bá flag ẹ̀, copy wà, ẹ ti rí.
Ẹ jẹ́ kí n interrupt yín bí tẹ́tí sọ̀rọ̀ òkú
Copy wà dáadáa.
Tá a bá rántí driver tó gbé wọn lọ.
Wọ́n ti wá mẹ́rin látàwọn.
Ẹsẹ̀ Mohbad, ó ní ẹsẹ̀ yìí ti tutù.
Ó sọ síta bẹ́ẹ̀ bí?
Rántí statement yẹn.
You see?
Ó lẹ́sẹ̀ yẹn ti tutù. Aṣáná, ìwọ fúnra rẹ̀ sọ fún mi pé driver yẹn ńgbà tó fọwọ́ kan ẹsẹ̀ Mohbad lẹ́yìn pé ó ní, "This guy is cold already." Ó jọ díẹ̀ tí statement yẹn ò bá jáde lẹ́nu ẹ̀ sí mi.
Ayé adà ìyá mi. Mummy J.
Ó ní gbà fún ẹ.
Mummy J.
Olórí burúkú ọmọ yìí.
Mummy J o.
Mo ń gbọ́ yín.
Ẹ wá ẹ ti dé ilé yẹn, ẹ wá wo ilé yẹn sí ilé Mohbad sí Kúrámẹ́dì yẹn. Ẹ jọ láàrin èmi àti yín, irú òkú sínú freezer.
Táyọ̀mí, Camera wà ní kitchen. Camera wà ní kitchen, camera wà everywhere.
Ìyá mi, ọlọ́pàá tiẹ̀ ti lọ bẹ nǹkan tó mọ̀ ẹ́ kẹ́ play kí ni ẹ̀, ọlọ́pàá ti lọ bẹ̀. Òun la ṣe sọ fún wọn pé tí àwọn ayé bá rí pé everybody ń pariwo sí, ẹ ti lọ bẹ̀, kò ṣe pé ẹ rí.
Mr. Yomi o, kí ló outcome assembly tẹ lọ? Kí ni what next? Kí ni outcome ẹ̀?
Mr. Bọ́lá
Ẹ ọkọ̀ báyìí náà ni.
Táyọ̀mí, ẹ hold on, sir. Bọ́lá Mr.
Take another one. Mo ń gbọ́ yín.
Yomi, please hold on. Bọ́lá Láti, ẹ má bínú, ẹ má interrupt wọn, èmi kò hàn á dìmọ̀. Ẹ jẹ́ kó parí nǹkan tó ń sọ yẹn lọ. Ẹ tó sọ̀rọ̀ assembly. Ẹ ń sọ̀rọ̀ pé òkú lọ gbé lọ hospital. Ẹ má bínú, ẹ continue, sir.
Exactly. So nígbà tí ẹ bá rú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ, tí ìjọba àtọlọ́pàá bá láwọn fẹ́ fọwọ́ ború nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ da ìlú yẹn rú ni. And nǹkan láti jẹ́ kó yí ọlọ́pàá àti gómìnà Lagos State ni pé ẹ má wàá jẹ́ kó di wípé nígbà táwọn aráàlú bá dé kó wọ́n bẹ̀rẹ̀ sí protest, ẹ máa wá ní àwọn tí wọ́n ń protest yẹn lọ́ fẹ́ ba ìlú jẹ́ ni wọ́n láìkè Èkó.
Princess keep talking.
Meanwhile, tó bá ti fi hàn pé ìjọba fún rẹ̀ ẹ̀ ń tẹ̀ láti fi ìjọba fi ń bo àwọn tó ń pa èèyàn, then ẹ̀yin kọ́kọ́ lọ tá ìlú, because you are only elected there for a temporary job pé ẹni ẹ fẹ́ ṣiṣẹ́ náà àlẹ́ fi ń síbẹ̀. So we just have to let them know that nísìnyí kò ṣe àgbà pé wọ́n ti tọ̀ yín lálẹ́ àkọ́kọ́. Ẹni tó head investigation tẹ́lẹ̀, deputy commissioner of police tó wà bẹ̀ tẹ́lẹ̀, late Ayélára, òun ló give report tí commissioner of police àti IG àti governor believe pé kò sí CCTV torí pé wọn bá DVR mẹ́, wọ́n lọ bá wọn bá disc ẹ ẹ bí box ń bẹ̀ báyìí. Ntọ́rọ̀ nìyẹn pé normal CCTV tẹ́lẹ̀ máa wọnú ilé, tó máa wọnú yàrá, tó máa wò pé kí àárí tó ń wò TV bí èèyàn kan wò.
Ẹ má fún wọn ní clue tán, ẹ jọ, ẹ má fún wọn ní clue tán.
Ẹ̀hẹ́. So ẹ alájẹ kọ́ mọ̀ pa ti rí wọn ní tábà ibi tó dé yìí sí àti mọ̀ pé èèyàn kan fẹ́ máa sọ pé ẹ bá wa bò ó sẹ̀. Táàbà jẹ́ kó yí wọn pé ẹ má jẹ́ kó lo ìjọba tí aráàlú gbélé yín lọ́wọ́.
Ṣẹgbọ́n nǹkan tó sọ, òun ti rí wọn, á ti rí wọn, àti òun rí wọn ẹ̀hẹ́n. So kó lọ wá CCTV káàdé fún wa ẹ̀hẹ́n.
Tí kíní yẹn bá bọ́ta.
Ẹ̀wọ̀n ń dúró díẹ̀, Yọ̀mí.
Ọ̀kan náà wà lọ́dọ̀ tèmi.
Ó dà pé ó mọ̀ bó ṣe ń lọ.
Báwa ṣé ọmọ jẹ́ ká bá ṣe kíní ọmọ sọ́sẹ̀sì.
Ok sir, tí bọ̀dá Yomi bá ti sọ̀rọ̀ tán.
Mr. Mummy J.
Sir, sir.
Ẹ ṣe ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn ní pé tó bá jẹ́ pé lóòótọ́ ni nọ́ọ̀sì fún Mohbad lábẹ́rẹ́ tó wá kú, ó kú mọ́ lọ́wọ́, ẹ pọlọ́pàá pé àmọ́ bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ o, èèyàn kú o, ọ̀ sọ fún yín báwo ni nọ́ọ̀sì ṣe lọ lẹ́jọ́ yẹn.
Ní bó ṣe wà yẹn tó máa lọ.
Èmi ráwọn needle kan.
Àwọn syringes kan táwọn ọlọ́pàá wa kó ní tí ẹ mọ̀
Wọ́n sọ fún mi, wọ́n sọ fún wa, wọ́n sọ fún wa kó wà.
Ṣẹ́gbọ́n, ó sáré parọ́. Wọ́n sọ fún wa, wọ́n sọ fún mi. Ẹ gbọ́, wọ́n sọ fún mi, wọ́n sọ fún wa.
Nǹkan tó ń ṣẹlẹ̀, mo kàn rí àwọn ọlọ́pàá.
Ẹ̀yin mélòó? Gbogbo wọn ló máa sọ fún ìjọba.
Wọ́n fẹ́ fọwọ́ kún náà, ẹ gba glove kẹ́ fi kó nǹkan yìí náà, ẹ wá kó evidence, ẹ̀yin tó fẹ́ fọwọ́ tí DNA tí ń máa wà lára ẹ̀ náà.
Ẹ mọ̀ pé torí wọ́n ti ẹ̀ bá òkú Mohbad, so DNA lórí òkú Mohbad, ó ti ẹ̀yìn.
Professional.
Ẹ kókó bẹ̀ ní pé ṣé ń gbọ́ mi, nǹkan tí wọ́n kọ́ bẹ̀ ní pé.
Kàrímọ́ orí bọ́ ṣe lọ exhume body náà ní tó lọ fi Sienna exhume mọ ẹni body tó yẹ kán gbé ambulance lọ síbẹ̀ kán yọ kó síbẹ̀.
Bọ́lá Láti ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹbí kò gbádùn. Ẹbí ìyá, ẹbí bàbá tọmọ ẹ ti jáde pé wọ́n gbádùn jọ.
Ah, Mummy J, inú kan inú kan tẹ́yìn bá wọn wò.
Wọn fún wọn lówó, wọn mọ bó ṣe ń náwó ni. Ṣé mi ò mọ? Èmi kò, èmi bí mo ṣe ní pé bí mi ẹbí mi ṣe kìíní, ẹbí bàbá mi, ṣé mi lẹ́bí bàbá ni? Tí tẹ́bí ìyá bá tiẹ̀ ya wèrè, ṣé mi ìwọ̀n ẹbí bàbá tí mo ní ni? Èèrà kan kò lè rí anybody nínú wa. Bí Jùmọ̀kẹ́ ṣe ń dájà lẹ̀ tó yìí, a máa dúró tira wa ni. Ah, ẹnu èèyàn lèèyàn fi ń kọ méje náà.
Of course, because at the end of the day.
Gbádùn ẹbí bàbá, ẹbí ìyá gan ò gbádùn.
Ẹ débẹ̀.
Ò gbádùn jọ.
Nọ́ọ̀sì lọlé, Bísálàtì, Bísálàtì, wọ́n ní nọ́ọ̀sì gún ọmọ lábẹ́rẹ́, kú, ó lọlé. Kò sí bó ṣe fẹ́ rí tí àbúrò bá tiẹ̀ lè bu nọ́ọ̀sì so nọ́ọ̀sì tí ẹ̀ mọ́ lé ẹ̀ tẹ́ ẹ̀ mọ́ hospital tó ti wá tẹ́ ẹ̀ mọ̀ pé ẹni tí ó kú yìí, oríṣiríṣi èèyàn ló ń wá tó fẹ́ gbẹ̀mí ẹ̀.
Let's keep our tapping, please.
Ẹ wá ní
Tẹ́ ti parọ́, tẹ́ ti parọ́ mẹ́rin tí ó sì nínú ẹ̀ nínú ilé.
Exactly.
Tẹ́ parọ́ mọ́ra ta.
Ọlọ́pàá máa wọ ẹgbẹ́ kí ni tẹ́ ń bá wọn pò kí lélẹ̀ ẹ̀ tí òun ló fà tó yẹ pé ẹ̀ ń gbọ́ tí yàtọ̀ sọ pé ọ̀rọ̀ owó lọ́wọ́ kan sọ ọ̀rọ̀ kíní kan is quite necessity.
Onídàá fún Ìyábọ̀, Ìyábọ̀ máa jáde fún ẹ lẹ́nu, máa tẹ̀ sí ẹ lójú, ògún ló máa pa ẹ́ pẹ̀lú interview tó ṣe yẹn. Mo máa jáde fún ẹ ní UK. Ṣọlórí burúkú ni ẹni ó ń ṣe bí ipò fẹ́ràn Mohbad, ó fẹ́ràn Mohbad now. You all went to UK together fún show tí Mohbad ṣe pẹ̀lú ọmọ bàbá jẹgẹjẹgẹ àti bàbá jẹgẹjẹgẹ. Mohbad was begging you pé kò ṣe skit, ordinary skit pẹ̀lú òun, pẹ̀lú orin "Ask about me, ask about me". Ó dọ́mọ yẹn lóhùn tẹ̀ fi wálé láti UK. Ó wá ní family kò ní dá fún ẹ.
Èyí tó tiẹ̀ fọ́ ni
Àwọn family ló fún ẹ lọ́rọ̀ sọ. You ignored him. He was begging you to just do ordinary skit with him ló pẹ̀lú orin "Ask about me" àtàwọn ọmọ bàbá jẹgẹjẹgẹ tí gbogbo ń jọ lọ. You turned him down.
Mummy J, Mummy J o.
Wá dọ̀rẹ́ ẹ lọ.
Mummy J, à ń ṣe Yorùbá film. Gbogbo wa náà la wà traditionally inclined. Àfi tàbá kàn ń bóbò. Ẹ sì understand? Kò sí tí ò wà traditionally inclined.
Ó sọ fún yín pé òun ń ṣoògùn ní o, ṣẹ́gbọ́n.
Fún ẹ o, wọ́n ń ṣe ìtúndè fún ẹ o, àbọ̀ lọ sọ́dọ̀ pásọ̀. Now, so possible kí ènìyàn sì kí fẹ́ sọ pé òun mọ̀ pa kú ọkọ ẹ, but mo rí ẹ tó ju aṣọ sórí ojú olórí ọkọ ẹ tó ń sin ọmọ 27 years. Tó o bá ti lè ṣàlàyé yẹn fún mi.
Bọ̀dá Yomi, ó nawọ́ sẹ́yìn báyìí, ó stylishly gbà nǹkan. Mo rí fídíò yẹn.
Ó wà fídíò wà lọ́wọ́ èmi náà. Ó wà tó wà lọ́wọ́ ẹ̀ tó dúró sọ́wọ́ ẹ̀. Ó tèmi tẹ̀lé tó dúró sọ́wọ́ ẹ̀ kó tó di pé ó sọ sí. Ẹ tí ẹ sàn, àwọn àtàwọn ṣe fíìmù Yorùbá, téèyàn mú aṣọ tó sọ sí orí olórí ọmọ kékeré láàrin èmi àti yín, evidence.
Ẹ má bínú, ṣe rí irọ́ tí Yomi pa ń bì báyìí? Ṣé mo rántí pé few days few early this year, nígbà tó fẹ́ ṣe coroner kan báyìí ẹ, àbí kí náà fẹ́ ṣe conference kan báyìí tí Àdúrà fẹ́ wá síbẹ̀, ṣé rántí pé ó sọ pé kó bóun kó àwọn fídíò kan jọ pé òun ò ní lọ́wọ́? Kí ló tó parọ́ pé o ti ní fídíò yìí? Ṣe rí pé ó ń lo brain everybody ńgbà yẹn ni? Wo wàá rojọ́ Yomi, àwa bẹ́ẹ̀ tọ́jú ẹ̀.
Bíbélì aṣọ yẹn lọ́wọ́ wọn, wọ́n ní protection òkú, fún òkú láti protect.
Kó lè bá lọ́rùn wà ní.
Inú tó bóyá òkú fẹ́ ṣe vigilante lọ́rùn.
Ẹ̀dùn náà, wọ́n ní pé protection ni, ṣé wọ́n fẹ́ yìnbọn fún
Gbẹ́dẹ̀ sọ mi need your voice tẹ̀, mi ò need the voice tẹ̀ ní kò tó fẹ́ record.
Àbí wọ́n ń wọ ẹ̀wù rin fóòkù?
Mo ń bọ̀, Mi ì fẹ́ gbọ́, mi need the voice tẹ̀.
For clarification.
Ẹ bàbá àbọ̀ ìwé.
Ẹ mọ̀ pé bóyá wà lẹ́sìn. Mom J, okay, let me ask you one question. Ẹ jẹ́ bèrè question kan lọ́wọ́ yín. There is a reason why you, ẹ máa gbọ́, nígbà tó pè é ní coroner inquest, there is a reason why you choose not to appear now. There must be a very good reason why you choose not to appear.
The reason why I choose not to appear is because I don't think they are all ready for justice. And I don't want to waste my time for not for
Social media ready for justice.
Social media, Mr. Yomi, there is a saying: when you see something, you say something.
It's true. All of them.
Tó bá yẹ pé US wá ń bí ní gbogbo nǹkan tí mò ń sọ láti jọjọ, they won't count it as social media stunt.
Ẹ but court náà ti ní kí wọ́n sọ̀rọ̀ lóṣù tẹ́yìn òfin lọ sọ̀rọ̀ ní court tí
Ṣé kóòtù tó fún wa ní conclusive ni máa waste time lọ máa bá sọ̀rọ̀?
Court kan ló sọ pé inconclusive o.
Ah, ibo ló ti sọ pé inconclusive? Ibo ló ti pé inconclusive?
People came out, oh, tí give verdict sí. People came out to say that. That's what I'm saying.
No, the toxicology, was it not read in the court that it was inconclusive?
Ṣẹ́ni pé Yomi ń tà láti lo brain ni? Ṣẹ́ni ó ní pé Mummy J jájọ òun lọ. Ṣé ti
No,
ẹ He was trying to nail you with the question, yeah, but ẹ wọ́ pẹ̀lú ẹ̀.
no, there is
Yomi ò ní brain.
Read, it was pronounced in the court now. Am I the only one knowing it?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mama, yeah, Mom J, that is it.
Ẹ̀yin panelist tó kù, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ náà.
Ẹ máa gbọ́dọ̀ mi, when you go to when tó bá ṣe toxicology.
People invited, they invited them to come and read the results. Àbẹ́mi nìkan ni.
Kóòtù adájọ́ tí wá give pronouncement pé it's inconclusive.
Ṣé ti rí gbogbo wọn rí pé Mr. Yomi ti fẹ́, ó rí pé Mummy J ti fẹ́ nail Yomi padà kọ́ sọnù kọ́ wá lọ wọlé.
It's unknown, àbí?
Cause of death unknown.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Mr. Yomi, how could a pathologist, a well-known pathologist, a licensed pathologist, come across or concluded that result Mohbad toxicology result is unknown?
Ó ń gbọ́ yín.
What do you mean by unknown? It's something tó ò rí ní answer fún. Tó bá ṣe, tó bá carry out there, tó ò get there, then you use another approach. Then you will sit down. Two, three, four pathologists will sit down and say, "Okay, kí ni wọ́n get wrong mi báyìí? Kí ló dé tí wọ́n get the result?" Then you will re-approach it again.
Ok, ṣé ń sìn toxicology tí ìjọba lọ ṣe wá ń sìn, wọn ò lówó, wọn ti discard ẹ̀ dànù.
It was when they said it was unknown.
Yomi ò mọ nǹkan tó ń ṣe.
He wants his own private toxicology.
Ẹ mo agree, mo mọ̀ yẹn. What I'm saying is that
There shouldn't be a no, Mr. Yomi, there shouldn't be a need or a reason for
Ẹ ò ó wá ń wá ẹ tó máa parọ́ mọ́.
Same Lagos State government were able to give us
Bó ń lo brain, ọ̀rọ̀ yẹn ò yé dáadáa, bó kàn ń lo brain fáwọn èèyàn.
Even while Mohbad was in death, the dead want to know the reason for their death.
No, Mom J, n ti fẹ́ establish it, when you go to court, the man tender evidence or anything, exhibit, it must either be admitted or refused.
Mr. Yomi, this result was read in the court.
I'm not talking, they can read it. Was it, question, we are legally inclined. Kẹ́tọ́ lè sọ pé, was it, was it admitted?
It was read by a pathologist in the court now. A pathologist was present at the court.
Mr. Mr. Yomi, Mr. Yomi, the magistrate received the report from the pathologist, and what was recorded by the magistrate is that the cause of death is not known. The cause of death is not known in the result of the toxicology, leading to the further investigation by the family, private investigation, which is yet to come. Now,
Alágbárí ni jàre, Mummy J wà láì alágbárí.
It is an
Agbárí yẹn náà ló sì ń lò fún wọn lẹ́nu. Ó ti dá fóònù padà, ó sọ pé fóònù tóun rà fún
Advice to test further. But they didn't do
Ẹ máa rí pé ó máa ju nǹkan míì sí sí, ó máa ju ọ̀rọ̀ kámẹ́rà sí padà sí.
What do you want to know? What do you want to know now?
Ṣẹ́gbọ́n ṣe bó sọ pé òun mọ̀ tẹ́lẹ̀ ní wá ní want to know.
Admitted or it was rejected.
If it was not admitted, it was it was admitted in the court, but the family rejected it.
It was admitted now. No, it as an result.
Mr. Loba rejected it.
It was admitted.
Hence why he proceeded to do a private toxicology by himself.
Okay. Oh, that's good then. Okay. It's okay.
But it's not good, Mr. Yomi. It's not good if a whole Nigerian, if the Lagos State government cannot give us a toxicology, a perfect result on On Mohbad. The private toxicology that was being done by the father was being done by the good Nigerians that were concerned. Bàbá kọ́ ló dáwó yẹn. Àwọn Nàìjíríà tó fẹ́ true justice. So Lagos State government ò lè fún Nàìjíríà ní true result. Nàìjíríà wá ṣẹ̀ṣẹ̀ dáwó lọ́wọ́ ara wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣe míì fúnra wọn. Isn't that a shame on the government? Let's call a spade a spade, my brother.
And the worst is that the same pathologist now advise for further test for clarification.
Second opinion, right? Is this second opinion?
Yes. He said that he will advise a further clarification on this and this and this. Ohun tó sọ ní kóòtù nìyẹn.
Oh.
And that was the official reaction to the toxicology that the government did for the Nigerians.
Aside from that, do you know how long they kept Nigerians waiting? Do you know how long they kept us waiting?
Before they
Emotional trauma, stress, waiting on this result.
So this same Karimo don't want justice, abi?
An inconclusive result.
Eh, wow, okay.
Now we have to conduct another one. Still waiting on the result. Isn't that a mental torture?
Considering the number
Ẹ jẹ́ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ bá ń gbádùn show yìí, ẹ power tap.
That rejected the conduction of another one because of the situation. They are even scared.
Roscoe, mi ì fẹ́ voice ẹ̀ because mo fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú kinní.
And they were saying no, they don't want to take it.
Mi ì fẹ́ put into anything.
Imagine, they don't want to take it. They don't want to take it. Imagine.
And it's quite sad because the only video evidence that we need is toxicology, forensic evidence, video evidence, or no digital is not really going to be working here except probably for phone forensic.
I will go back to your question, Mr. Yomi.
But we need confession. If we don't get confession, we need video evidence, which is the CCTV, and then either toxicology.
Me, Mr.
How about it?
Yomi, I will go back to your question.
I don't know.
I, Karimo Tokunbayo, I will rather present myself in a court. I will love to present myself in a court where I know that before I step into that court, I will get justice. I would rather present myself in such court, in such sitting, than a court where I know that Sakamaje no ni mo ló máa ṣe. I won't waste my precious time and
Bad boy, that you almost believe that the coroner inquest is more like a stage stuff. It's
I'm not talking about the coroner inquest right now. I'm talking about the
Ó ṣàfẹ́ kó bá Mummy J, ó ṣà ń kọ̀rọ̀ sí Mummy J lẹ́nu. Àwọn tó ń rán ẹ wá, ó rò bí àwọn Mummy J gbọ́n jù wọ́n lọ. Kí lẹ rí?
I'm not separating them. I'm putting them together.
Ẹ àwọn tó ń rán ni nǹkan tó ní kó wá ṣe nìyẹn.
That has to do with justice right now.
Idiot,
Because I'm not convinced. So I will not present myself in such place because I know what I carry. I know what I believe on. Believe in.
Ọlọ́run, Mummy J, Ọlọ́run yọ yín, Mummy J. Ọlọ́run yọ yín pé ẹja gidi wéré ní Yomi yóò wéré.
Last month I was in court. I got a ticket. I walked into the court. I was confident. I walked there confidently. Torí mo mọ̀ pé adájọ́ tí mo fẹ́ lọ bá ń court yẹn kò ní gbẹ̀bí fún mi.
Òótọ́ ló máa sọ.
Òótọ́ ló máa sọ. Mo jù wọ́n fún mi ticket $50. $50 mi ì sọ, mo wọlé síbẹ̀. Your Honour, bó ṣe rí bó ṣe rí lélẹ̀.
Àwọn ló ń béèrè pé àwọn ló ń béèrè pé which side are you, Yomi?
Wọ́n dismiss them. Gẹ́gẹ́.
Ẹ fi comment section lẹ̀, comment section yẹn wọn ní kan ṣe, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ jẹ́
Tó bá jẹ́ pé mo mọ̀ pé wọ́n máa
Ẹ fi máa lọ, bàbá mi.
Karimo, ẹ rà mà.
Èmi máa chat yín o, mo máa chat yín.
Ẹ kò sọ̀rọ̀ àyà mi.
Mr. Yomi, ẹ má lọ wọ́n béèrè question lọ́wọ́ yín o. Ó yẹ sọ̀rọ̀.
Ok, Mr. Yomi, ẹ jọ̀ọ́, mo ní question ká má bínú o, tó bá máa bí nínú. At what stage lẹ fi join ní Mohbad case? Because ẹ ń sọ̀rọ̀ nípa inconclusive control. So mo try àti find out pé ṣé
Ẹ máa wo lámbà tó máa gbé lẹ́sìn.
ìṣẹ̀lẹ̀ lẹ join ní
Chai, my message continuation.
Before, àbí ẹ ṣe investigation yín kẹ́ tó run into this thing? Because question yẹn ó dàbẹ́ pé ó ṣe kinní díẹ̀ sí mi nígbà tẹ́ ẹ̀ ń sọ, tẹ́ ẹ̀ ń béèrè lọ́wọ́ wọn, tọ́jú ẹ̀ pé ló bá àlùfà. Àwọn tó jẹ́ pé àwà ní náà tá àwà ní kóòtù gan, tó jẹ́ pé orí social media yìí tá a ti bẹ̀rẹ̀ from day one à ń follow ẹ̀ step by step.
Mo kàn try àti find out ní o.
Wọ́n sọ fún Yomi pé ó wà níbẹ̀ ló ṣe sá wá.
Àbí ẹ̀ka ṣàdédé rushing ni. Ẹ ṣé sà.
Okay, ó máa ń sún mi láti máa sọ ìgbà téèyàn dé àti ìgbà téèyàn dé yẹn. Like I said, I was in Justice for Mohbad from beginning. And I'm one of the first that started this whole Justice for Mohbad. But ìyẹn kọ́ lèèyàn fẹ́ Lèèyàn fẹ́ máa jẹ.
Irọ́ pọ̀.
Àti ẹni tó bẹ̀rẹ̀ lálákọ̀ọ́ àti ẹni tó dé láàrin kò ṣe register làwọn mark. What we want is justice. Ṣé ó yẹ kó mo sọ? Because bá ṣe wà yìí sìn, òun náà là ń sọ sìn, àti ìmọ̀ tó pa Mohbad, àti ìmọ̀ ẹ̀ tó pa, àti gbogbo ẹ̀ náà, so àti gbogbo ìta tí ṣe lájọjọ kan, àti lórí àti lẹ́jà. Kókó ohun tó wà lẹ́yìn sí ni pé kí ọ̀ ẹ̀ ní mo sọ. So ní
Okay, sorry, mo lọ forward ẹ̀.
A different ball game.
Ó máa ṣí video, ó máa ṣí.
Or it's just somebody saying it while the session was going on.
Ó máa ṣí camera sí.
Mr. Yomi, Mr.
It's
Yomi, a sane government should not even bring inconclusive results to his
Irọ́, irọ́, irọ́. Mummy kò ń ṣòun. Mummy Ṣíjú, ó dà pé Mummy Ṣíjú.
They should have waited and test further and bring a final result. If there is an inconclusive result and there was an advice as a nurse Till test, just like now, ẹ̀yin nurses tẹ́ bá wà bí tẹ́ bá ṣe lab
Ẹnu ṣọ́ọ̀ṣì bíbá yìí. Èmi ò ní tọ̀dọ̀ ẹnu ṣọ́ wá sórí platform.
UACNS.
Part one and two lélẹ̀.
Ó máa sọ fún yín, ó máa jẹ́ kẹ́ mọ iye ìròyìn colony tó ń grow nínú urine sample yẹn. But tí final result bá jáde, á jẹ́ kẹ́ mọ̀ pé bóyá E. coli ló ń grow nínú ìtọ̀ yẹn. Then á jẹ́ kẹ́ mọ̀ irú antibiotic tẹ́niyẹn lè lò. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? By the third day, by the first day, second day, ó máa jẹ́ kẹ́ mọ̀ iye colony tó ń grow. By the third day, ó pẹ́ jù ọjọ́ kẹta, 72 hours, ó máa jẹ́ kẹ́ mọ̀ final result. Some doctor will prescribe antibiotic tẹ́ bá ti mọ̀ pé colony ń grow, kò ní wait fún final result. But some doctor will wait for the final result before they prescribe antibiotic to such patients. Mo parọ́ àbí bẹ́ẹ̀ kọ́? So now there was an inconclusive result accepted, and there was an advice to test further. So why did you bring that inconclusive result to your people? Why didn't you test further? We want a final result. We don't want an inconclusive result. You and I, not all of us are medical trained. So I want àwa táwa medical trained la mọ̀ pé there is a reason, there is an advice to test further. Àwọn tí ó wà medical trained, kí ni báwo lọ ṣe fẹ́ mọ ìtumọ̀ inconclusive àti ìtumọ̀ test further? So therefore, the government, no matter how pressure, no matter pressure tí public bá pose on them, they should have ignored that pressure and waited until when there is a final result according to the advice by the pathologist for them to test further. They should have tested further, no matter how long tó máa take wọn, and give us a final result. Because it is only the final result that will tell us the known cause of death, not unknown. We don't want to hear about unknown cause of death. We want to know the known cause of death. That's all we are clamoring and asking for. And we are not asking for too much, Mr. President and Mr. Governor.
Okay,
God bless you, Mommy J. Thank you for that. God bless you.
To buttress that assertion, tẹ́ bá lọ wo, if you go and watch the video of that proceeding of that day, the sound lawyer, that's the lawyer of Baba, who witnessed the court proceeding on that day, came out and tell the public that this result given by the pathologists are inconclusive. Ohun tí lọ́ọ̀yà yẹn sọ nìyẹn jọ yẹn. That is the official reaction to what government brought to the government, to the public. So ìyẹn it's no longer in question. Bóyá government, that is after how many months? Láti September.
Ẹ mọ tẹ́mi try láti, I understand everything, you are all correct. Ohun tẹ́mi gbìyànjú àti sọ fún yín ni pé normally gbogbo alágbọ́ pé nọ́ọ̀sì sọ pé òun fún Mohbad ní
Ẹ̀hẹ́, ó fẹ́ padà sórí CCTV camera ni o.
Fún antibiotics. There is no way the toxicology would have come that it will not say whether there is presence of that in Mohbad's body. There is no way that would have come. However, if a personal lawyer tó bá lawyer ló wá sọ ohun tẹ́mi béèrè, which is a very clear one, you have answered me. The pronouncement of the word inconclusive came from a lawyer.
It's not the final coroner inquest verdict. Get me? That means it is reasonable for us to wait until
Mr. Yomi, Mr. Yomi, ẹni sùúrù, Mr. Yomi, ẹni sùúrù. It is not the work of the magistrate to decide what the result will bring. It is the
Please, can you hold on, please? Westo, hold on, hold on.
Ẹ máa gbọ́ àgbà àwọn èèyàn náà tẹ bá ń lọ sápá báyìí, tẹ bá ní sápá báyìí nínú ẹ̀ kára fi máa gbọ́ nǹkan táwọn ìbá sọ nígbà mi. Kí ni ẹ̀rẹ̀ ti afẹ́fẹ́ yìí lọ tẹ́lẹ̀ mọ́ olóṣòkùnfà mi tẹ wà nínú tẹ bá ń ṣe gbogbo fídíò yẹn táǹtà ẹ̀kọ́ jáde kí wọ́n sọ pé tẹ́lẹ̀ kò sí ìlọ́kàn kò sí ẹnìkan àwọn èèyàn àwọn tó jẹ́ tó wà nípò tó jẹ́ tó yẹ kó lẹ́nu lẹ́kọ̀ọ́ wọn ju méjì mẹ́ta lọ kò sí tọ́lẹ̀ sí tó bá ti dárúkọ wọn tó bá fẹ́ wọ́ọ̀dì àtọ́fẹ́ àtàkùn tó bá ti dárúkọ wọn lẹ́nu kan tó àwọn òbí àwọn ọmọ ìfẹ́ wà náà tó àwọn tó bá rán wọn á lè torí wọn bọ́ sọ sílé kankan. Ìgbà tó tẹ́lẹ̀ àtọ́ nìsín ẹ̀ ní dágbọ́ ọmọ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ ni bọ̀wá tẹ́ ń sọ ń gbà yẹn mo ń tá a sọ fún pé àwọn ẹni tẹ́ ń sọ yìí ẹ má wàá sọ pé àwọn tó.
Ẹ gbọ́n pé ẹ go straight to the point, ẹ go straight.
So tí wọ́n wà ní pé lórí case tẹ́lẹ̀ ní sípà yìí sọ̀rọ̀ pé ẹ̀ka àti àkọsí káwọn èèyàn máa dákẹ́ ní ẹ̀sà àwọn kan láwọn yọjà síta síta torí tẹ bá dúró tìjọba àfi tí governor Èkó yẹn tó bá fẹ́ dìbò election mi tàbí kí pàṣẹ yẹn bọ́ mọ́ APC lọ́wọ́ nìkan ló máa fẹ́ sọ̀tọ̀. Tó bá di time yẹn nìkan ló máa fẹ́ sọ̀tọ̀ wọ́n tó bá di time yẹn ọ̀tún tó bá yẹ kó fẹ́ gbé wọ́n pé party yẹn APC fẹ́ lù sí Èkó ẹ pé àwọn èèyàn fẹ́ lu kíní mọ̀ ọ́n bá di láti dìbò fẹ́ lómi nìkan ló yà kó tó bá kí di time yẹn wọ́n máa gbó case yẹn mọ́lẹ̀ ni wọ́n jà látòkè ni. Náà tó bá di pé Tinubu fẹ́ lọ fún second time orí case mo bá di ẹ̀rù máa bá ó mọ̀ kó lè àfẹ́ tó kó lù kó máa lè wọlé ìgbà nìkan wọ́n fẹ́ sọ̀tọ̀. But for now tó pé wọn lọ second time ìyẹn tí mo Sanwó-Olú lè kú díẹ̀.
Ọlọ́lá tí mi ti dààmú mi lóòótọ́.
Kí lẹ wí?
Mi ti dààmú mi yẹn lóòótọ́ kọ́ tó interject mi o.
Ẹ̀gbọ́n kúnlẹ̀ ṣe irun máa papà ẹ round up ẹ lọ ẹ lọ.
Kúrò oníṣàkóso àwọn kò round up gbogbo ẹni ẹ sọ̀rọ̀ wọn ò interested ní nǹkan tó fẹ́ sọ kúnlé.
Kò sí pé wọ́n lọ fún second time wọ́n ti wọlé second time election lọ́sùn State.
Election yẹn.
Ó tẹ̀lé bọ́lá ti máa ń rubbish ẹ̀ kúnlé.
Matter kọ́kọ́ là ń sọ.
Bẹ̀rẹ̀.
All right.
Okay, so kí n lè dá mummy yẹn lóòótọ́ completely. So when I came in to the front line, èmi ò wádìí evidence lọ sí inquest.
Ṣẹ́gbọ́n? Ṣẹ́gbọ́n? When I came in to the front line, who was at the front line? Was Yomi at the front line? Hell no. Ẹ ti ní nǹkan tó ń tọ́ àti ilẹ̀ ló ti máa sọ fún pé òun wà front line.
Ẹ má jẹ́ kí àwọn ìwà food too long. Ọ̀nà mẹ́ta tí ìjọba àbí ọlọ́pàá tó bá jẹ́ pé nǹkan mẹ́ta yẹn tó wà established tó bá wà lẹ̀, they will proceed and charge whoever is culpable to court.
Ipò ní gbogbo wọn jà fún ipò.
Tá bá rí video evidence, even káwọn èèyàn má jẹ́wọ́, tá bá ti rí video evidence tó ń sọ àbárẹ́ni tó jẹ́rìí pé nǹkan báyìí lóhùn rí o tó ṣẹlẹ̀ tó lè bọ́ta wá sọ.
Ẹ ti kò ṣe kan tí bàbá yẹn béèrè lọ́wọ́ ènìyàn ó fẹ́ padà, kò fẹ́ lọ sí ọ̀dọ̀ mummy J mọ́ ló ṣe gbé question yẹn wá ṣẹ́ ti rí ló ṣe.
That she can easily come out and say, "I want to do this and I will face it direct." Tọ́lọ́pàá wa come and tell us. Tó bá ti lè wá sọ fún wa because kò sí bóyá ẹ fẹ́ sọ ẹ dà sórí social media, ọlọ́pàá ló ṣe máa charge sí court and they will still invite you come. So in this case, èmi ò lọ sínú court torí pé èmi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú.
Ẹ jọ, ṣé question tí màmá yẹn béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn? No, but because ó ti rí pé mummy J fẹ́ máa òun question tó ń fẹ́ béèrè lọ́wọ́ mummy J tí àwọn paymaster òun sọ pé kóun wá fi nail mummy J, kò succeed lórí kinní yẹn mọ́, so ló ṣe sọ pé kọ́ má tí ì lọ ju o, ó fẹ́ padà sórí CCTV tó fẹ́ wá fi wá gbá àwọn èèyàn yẹn ni. Yomi wà lẹ́nu sẹ́.
Toxicology àti ibi tó gbé lọ lamẹ́ríkà tó ní wọ́n ní center ibi tẹ́mi ṣe ìwádìí tèmi lọ lára apá ibi tẹ́mi òkúta bá rí eléyìí, we will get justice quickly. A lè má ní di coroner inquest mọ́. Tàbá ti rí n tó ṣẹlẹ̀ lulẹ̀, bó ṣe gbẹ̀mí Mohbad, ẹni tó wọnú kitchen, n tó ṣe nu kitchen ìgbà tí wọ́n tẹ́ Mohbad sílẹ̀ lẹ̀, ẹni tó ẹ̀ ń bá mu, tí fídíò yẹn bá ti wà lọ wíńtà, kò sí nǹkan ọlọ́pàá fẹ́ ṣe mọ́, kò sí nǹkan alágbára ọkọ fẹ́ ṣe sí mọ́. Ìyẹn lèmi lọ apá abẹ yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ pé ibi tí mo bá dé òun ló ń jóun yẹn. I understand? And the reason is because this man say, "Why do you believe in police?" Kò sí iye nǹkan tí anybody fẹ́ ṣe, èèyàn méjì ló ní agbára under the Constitution of Nigeria to charge any criminal case to court. Kẹ forí dólẹ̀ ká pariwo lórí social media láti ń dọ̀la kẹ evidence tó pé 10 lẹ̀, tọ́lọ́pàá bá láwọn ò tí ì ṣetán àbí tí attorney general.
Tó bá láwọn ò tí ready, àwọn ò tí parí ìwádìí àwọn ọkọ̀ ẹ̀kọ́ máa ṣe ni until we put the right pressure. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe náà. Even ìta ìlọ ṣe coroner inquest, tí adájọ́ coroner inquest tó bá wo gbogbo ọ̀rọ̀ tẹ́lifọ̀dì wá sọ àtẹ̀jọ́ gbé wá síwájú ẹ̀, kò ń ṣòwò ló máa ṣèdájọ́. Ó máa advice Ministry of Justice náà ni, because the coroner inquest is under the Ministry of Justice. A ti ń ṣe ìwádìí la fẹ́ ṣe case yìí, a ti rí gbogbo testimony àwọn tó pè, a ti rí witness tí ọlọ́pàá invite, a ti rí wọ́n ti copy ẹ̀ wá fún wa. Ṣùgbọ́n ibi ó dàbẹ̀ pé nǹkan kan báyìí ni ó ṣẹlẹ̀, a fẹ́ kẹ́ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ká lè mọ ẹni tá a máa fi ojú ẹ̀ sọ. That is what the coroner inquest is all about. So kò ń ṣe coroner inquest ló máa sọ pé ẹni báyìí ló jẹ̀bi. Wọ́n lè witness ní gbogbo àwọn tó ń pè wá until tó bá advice DPP ló máa ṣe sọ pé okay, nǹkan báyìí, nǹkan báyìí ni, okay, this is who we want to charge. Ló máa ṣe advice, ẹ̀sùn báyìí, ẹ̀sùn báyìí la fi kọ́ ni báyìí, ẹ̀sùn mẹ́jọ la fi kọ́ ẹ wọ lágbájá, ẹ̀sùn mẹ́ta la fi kọ́ wọ́. Meanwhile, the coroner, the toxicology, ó ní limit tó lè fi hàn wá, kò lè fi hàn wá ẹni tó yẹ bá kò lè fi hàn wá, kò lè fi hàn wá bóyá Mohbad wọ́n sọ gbálẹ̀ pò. So we need something extra. Is it àkàrẹ́ ẹni tó máa sọ fún rẹ̀ àbí kárí evidence yẹn gbogbo wọn tó dẹ̀ rí sójú?
Ó lè fi wọ̀n wá tó bá sọ́lẹ̀ po, tó bá sọ́lẹ̀ po, tó bá.
Salaam alaikum ma.
Tó bá fẹ́ni tó sọ gbálẹ̀ pò ní, tó bá fẹ́ni tó sọ gbálẹ̀ pò tó bá fi ẹni tó tó bá fi ẹ̀hàn wá.
Kò ní sẹ́ni tó sọ gbálẹ̀ bọ̀, ó máa fi wọ̀n wá pé wọ́n No, kò ní sọ ẹni tó visual aspect of it, kò ní fi yẹn wọ̀n wá.
Ẹ̀hẹ́, ó ní mo sọ. So nísìnyí tọ́wọ́ sọ pé wọ́n sọ gbálẹ̀ pò.
Ẹ kalẹ́. Sister Yetunde ṣe wà.
Tó sọ pé wọ́n sọ
This, to avoid all this, me I dey tell you say.
Èmi tí ẹ̀kọ́ dábàá yẹn náà ni mo mọ títí.
Ẹ wọ́n wà níṣẹ́.
The video Ground like this, me I go go where I suppose go, màá débẹ̀, màá ṣe fídíò, màá lọ sí police department, màá jókòó pẹ̀lú, màá ṣe fídíò, màá kọ́kọ́ send ẹ̀, and we are going to release it here from the United States.
Wọ́n wà níṣẹ́.
Kò tiẹ̀ sí fídíò lọ́wọ́ tèmi. Ṣé ìgbọ́dọ̀ mi? Gbogbo ayé ló ń gbọ́ báyìí, kò sí fídíò lọ́wọ́ mi o.
I know why you are talking like this.
Mo sá sálà fẹ́mi mi sí.
Ìlú yẹn lẹ́yìn sì máa padà sí. Mr. Yomi, I know why you.
Irọ́ ni gbogbo wọn ní mò ń pa. Nígbà tó bá pọ̀ ọmọ mi sí, ṣé àmọ̀ káwọn.
Bọ̀ ó sọ pé ó ti rí, ó lóò ti rí.
I know what's up.
Àwọn Máa impress àwọn èèyàn lórí social media.
Let's talk less here.
I'm an activist. Èmi ò ṣe nígbà bá ṣe é sì tí wọ́n bá ṣe ìjẹ́ ẹ Very Dark Man.
Mẹ̀gbẹ́mẹ̀yẹ dẹ̀ ni.
Very Dark Man ló wà kóòtù ló ń ṣẹjọ́ lọ báyìí. Ẹ̀hún tó ní sísè lọ́dún ló ń ṣẹjọ́. Ní sẹ́yìn alẹ́ ìfi ó lé ju nǹkan táwọn wò lọ yìí because tó bá kú ọkọ̀ kú tó ẹ́.
Ó máa ṣó bí ìyá Mohbad gan. Ìyá Mohbad Wájú òun fìrí.
Ẹ bá wọn máa kó bá rẹ̀ níta máa wò ó. Ó lóun ò ní o, ó lóun ò ní, ẹ máa gbọ́ o.
Ìyá fìrí, tí n bá mú ẹ sọ́wọ́ ìyá fìrí. Wo.
Ṣẹlẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ àti mọ́mí jẹ́.
Ṣẹ gbọ́.
Like I said, òyìn kan ló bọ̀ tà sọ́ọ̀sì tó ní wọ́n lè hack inú kìíní yẹn. Ẹni tó bá máa ṣe ẹ̀ ní mọ ẹni tó máa hack ẹ̀ ní mọ ẹni tó ti hack tó ti wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀ tí understand? Tèmi kàn ní pé ọlọ́pàá ẹ lọ Wọ́n ti débẹ̀.
Alájà, mo ń dùn kí.
Ẹ̀rí ti wà pé wọ́n ti débẹ̀. Ẹ lọ mú jáde fúnra yín officially. Kò sẹ́ni tó ń bá ìlú jà tó bá sọ pé ọlọ́pàá o, máa fọlọ́pàá jà o.
Mr. Yomi, ṣé kẹ́yìn tó kúrò Nàìjíríà ẹ ti request fún CCTV camera yìí kan lọ wò? Like, did you write them? The police.
Àti ẹ gbọ́.
Àwọn ọlọ́pàá máa ń sọ nǹkan kan Nàìjíríà, wọ́n á ní wọn ò fi lu àwọn, wọn ò sọ fáwọn, wọn kàn ń pariwo ẹ̀ ní wọn ò wá bá wọn officially.
Wọ́n tí ò tẹ́ ń gbọ́ yẹn, ó dà ẹgbẹ́ ẹ̀ kí understand. Protest tá a fẹ́ ṣe lọ sí Lagos State
Power tap and follow the host. Power tap and follow the host.
Protest tí a fẹ́ gbé kalẹ̀ síwájú Lagos State House of Assembly. Petition wa is that there is CCTV. Èmi ò kàn sọ àdírẹ́sì mi tó wà fún anybody nígbà yẹn ni. Ṣé ẹ get mi? So 2 days to that time, tó ti wò pé ah, protest ta fẹ́ gbé, ọlọ́pàá summon wa sí commissioner of police summon mi pé ọ̀gbẹ́ni, ẹ má ṣe protest kankan. Mo dẹ̀ ní sà, á máa ṣe. Ṣé ẹ get mi? Onílé wà ń bẹ̀. Onífà wà ń bẹ̀.
Mr. Yomi, Ẹ̀yin ní confidence pé tá a bá rí CCTV yẹn, a máa mọ nǹkan tó pa Mohbad. Ok, ẹ̀yin social legal wèrè tẹ́ máa ń pariwo, iṣẹ́ ti dé báyìí fún yín. Lọ́ọ̀yà yín kọ́ lọ sí police station, kọ́ write ọlọ́pàá pé àwọn fẹ́ CCTV. Tó bá dẹ̀ máa gba CCTV yẹn jáde, lọ́ọ̀yà bàbá náà máa wà ń bẹ̀, wọ́n máa ní copy tiwọn.
Kí ló ṣe fún yín láti pé ọlọ́pàá ò tí ì lift ẹ̀?
Ọlọ́pàá máa ní
Oṣù kan ó ti lọ sóṣù kan àtàbọ̀ ń sìn tí ọlọ́pàá tí mo ti tọ́ ti lọ bẹ̀. Òun ni audio tẹ̀gbọ́n yẹn. That was the deputy commissioner of police.
Ti lọ sọ́dọ̀ ẹni tó ní CCTV recording yẹn lọ́wọ́.
Yes, àdírẹ́sì tó fún ẹ, ẹni yẹn ó wà lọ́wọ́ ẹ̀. Ẹ tí o fẹ́.
Ó máa fún wa lẹ́nu yẹn, ó ló wà lọ́wọ́ ẹ̀.
Ọlọ́pàá sọ pé kò síbẹ̀. That is what I'm saying.
The legal team should ask them.
Ẹ invite Yomi lọ sí court.
About iṣẹ́ rí gbà bẹ́ẹ̀ rí gbà.
Nígbà tí mo ẹ máa gbọ́dọ̀ mi, I advise Baba Mohbad. Mo ní bàbá, ibi tí mo bá iṣẹ́ ìdílé lè, mo ti ṣe débi báyìí.
Bàbá.
Èèyàn kan dẹ̀ tó súnmọ́ bàbá sọ pé òun lòun ní kí bàbá má lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá. Because I expect that with Baba and the legal team, they should meet with the police.
Alẹ́ ní ẹjọ́.
Wọ́n náà ti sọ fún yín pé wà mí báyìí. Kò sí bó ṣe fẹ́ rí, ọlọ́pàá máa ṣe kọ́kọ́ fẹ́ kọ́ gọ́ní àfíjí kọ́tẹ̀ tó bá tẹ̀ fẹ́ ṣe bọ̀ lọ́fíìkì pẹ̀lú ẹ̀. Wọ́n á ṣe kọ́kọ́ fẹ́ ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́. Ó tẹ̀ ẹ́ bá ẹni tí ó wà nínú ẹ̀ wá sọ pé "Ah, àṣírí ẹ̀ tuntun sí wa lọ́wọ́ o." Kọ́tẹ̀ tó bribe, wọ́n á ṣe kọ́kọ́ fẹ́ ní sọ́wọ́. Ibẹ̀ ló yẹ kí everybody to take the right step. Èmi tí mi ò bá tún fojú, èmi ò tún lè continue fojú fílẹ̀ because I was too close. 4 hours ló kún fẹ́ nìkan yanjú.
Okay, Mr. Yomi. It is
Àwọn ló fẹ́ yanjú ẹ tó kù 4 hours.
Àbọ̀ ẹ̀ má bínú.
Ta ló message ẹ? O máa sọ fọlọ́pàá.
Now, there's a reason for the legal team.
Bájẹ́lu tó wọ́ọ̀kì ni ó yẹ kán ti pé Yomi.
Àbúrò ẹ̀kọ́. Ẹ̀yin legal wèrè, social legal wèrè, àtàwọn tó ń ṣiṣẹ́ behind the close of taku. Now, Mr. Yo, now Nigerians, we want to clamor about the CCTV. And ẹni yẹn fún wa condition, ó ní a lè rí gbà ohun tí tá bá gba report wá látọ̀dọ̀ court order. Now,
Ó máa ju owó sí gbogbo yín sí o.
Lọ́ọ̀yà ti wà lẹ̀.
Ibẹ̀ ló yẹ ká ti mọ̀ pé Yomi ń wá owó.
I trust. Okay, now write a letter. Get the police report. Get the police authorization. You and the police. I don't know if after the authorization, gan mi rò pé wọ́n ní láti, ọlọ́pàá ní láti tẹ̀lé wọn. But
Ọlọ́pàá máa lọ, ọlọ́pàá náà ló máa lọ lò.
Tọ́lọ́pàá bá fẹ́ tẹ̀lé wọn, owó ṣì wà, wọ́n máa repo sí mọ́tò, wọ́n máa ṣe gbogbo ẹ̀ yádayádá yádayádá. Owó wà ní GoFundMe. Let's swing into action. Today is Monday. We still have 4 days kọ́sẹ̀ yìí tó parí.
Nǹkan tẹ bá lu fọ́ CCTV yẹn gan, mọ́mí jẹ́ Mohbad, wọ́n ti ń sunkún pé Mohbad ti kú nílé.
Ibà kankan mo need.
11 láàárọ̀.
Mr. Yomi, ẹ fi nǹkan tó fẹ́ bá nínú CCTV yẹn lẹ̀. Ẹ jẹ́ kí Sister Karimo máa sọ nǹkan tó ń sọ yẹn lọ. Nǹkan tá nídìí ń sìn nìyẹn.
Wọ́n lè máa gbọ́.
Mr. Yomi, oya, let us clamor, let us now clamor for CCTV. We want CCTV. Ṣé lọ́ọ̀yà Ṣítù ló ń bá bàbá ṣiṣẹ́? Ṣé Ṣítù ló ń bá bàbá ṣiṣẹ́? Ẹ jọ̀ọ́, ṣé San Shitu? No, San Shitu, you can always work from your home. You have an, I'm sure as a son, you will have an office in your house.
Onílé Karimo will always be ọ̀gá ẹ̀, your sister, ọ̀gá ẹ̀.
Ó yẹ pé San Shitu
Ọ̀gá ẹ̀ ní Karimo màmá jẹ́ lọ́jọ́ kọjá.
Wọ́n kàn bá wa kọ nínú ọ́fíìsì wọn tó wà nílé wọn.
Mummy J, hold on.
By tomorrow morning, kọ́ lọ bá wa gba authorization látọ̀dọ̀ ọlọ́pàá. Kọ́lọ́pàá dẹ̀ tẹ̀lé wọn. Iye tó bá fẹ́ fi ṣe transport and all that. Owó wà ní GoFundMe.
Mummy J, let's
Ọ̀la wọn gbọ́dọ̀ get ẹ̀ by Wednesday. Ó yẹ kí Nigerians ti gbọ́ pé wọ́n ti release CCTV.
Owó ṣàǹdí wọn mi jẹ́ nǹkan ẹ̀yìn òun fẹ́ kọ́ gba CCTV.
Ọlọ́pàá máa ní copy tiwọn. Bàbá gan as a parent, bàbá ní láti ní copy recording ikú tó pa ọmọ ẹ̀.
It's not even necessary under the law.
No, necessary tó o bá lè get it by toxicology.
Wàhálà Mummy J.
Now the family have to have a copy in case tọ́lọ́pàá bá fẹ́ compromise. Now we are not analyzing anything again. We want the evidence of that CCTV. We want the legal team to switch into action. Now, legal team, switch into action. Go and collect authorization from the police and go to Lekki.
From the court.
Tó bá yẹ pé kò sí is another thing. Ó wà, wọ́n need authorization. So why are you not leaving your comfort zone? The legal team that we paid for, that we hired, why did you refuse to leave your comfort zone to just write about five sentences pé ẹ fẹ́ gba kí ló pè CCTV report? Why are you not doing that? Why are you being paid for? Tí o bá tí iṣẹ́ owó ta sọ fún yín tí o bá include CCTV, do we need to pay you more so as to channel your energy toward that CCTV? We need to know that.
So
And Baba, as aside from the legal team, Baba Mohbad, we need you to talk to your lawyer.
Mr. Yomi, please hold on.
We need you to talk to the legal team.
Let her talk. We need her voice now.
Mr. Muiwa, we need your response ASAP. We need your response as soon as possible. Why are you not pushing towards the CCTV recordings?
You need her voice now, but you're rubbishing her. Àwọn ẹlẹ́dàá gbogbo ilẹ̀ rubbish.
Because kò sí evidence kankan tó jù yẹn lọ mọ́. Gbogbo wótòwótò gan, wọ́n ṣẹ̀ máa jókòó, wọ́n ṣẹ̀ máa dájọ́. Now, a máa ń sọ kankan, bó bá ṣe jókòó sínú fọ́tò ló ṣe máa bára ẹ̀.
Exactly.
Fọ́tò lélẹ́yìn, fídíò lélẹ́yìn.
Yomi bá fẹ́ kú ẹja.
Ẹ fẹ́ sọ pé nǹkan lè wà bẹ́ẹ̀ ni. Ṣiṣẹ́ sísẹ ẹ fẹ́ sọ pé manicure ló wà bẹ́ẹ̀ àbí AI ni? Now we want that. That is where we will put our energy. No more analysis. Ó sì gbogbo àwọn ó sì tó fẹ́ máa fa analysis wèrè. No more analysis. We want that CCTV. Baba Mohbad, now it is time for us Nigerians to believe you that you actually want justice. Baba, tẹ́ ẹ bá fẹ́ kémi ọmọ yín Kàrímọ́ kí n mọ̀ pé ẹ fẹ́ justice fún àbúrò mi Mohbad, promise lérí Olúwa, bàbá.
CCTV camera yẹn Yomi gbọ́dọ̀ gbé jáde ńsìn.
Kó report, kó lọ gba CCTV. Nǹkan tá a fẹ́ nìyẹn, bàbá. Ìgbà yẹn la máa mọ̀ pé ẹ kì í ṣe ṣáṣángélé. Ìgbà yẹn la máa mọ̀ pé bàbá tòótọ́ ni yín. Ìgbà yẹn la máa mọ̀ pé gbogbo orúkọ táwọn apọkọjáyé ń pè yín, orúkọ yẹn ò tọ́ sí yín. Bàbá, ó yẹ síwájú ogun báyìí sìn. Ẹ síwájú, a fẹ́ gba CCTV, ẹ gba CCTV.
Thank you so much.
We are tired of analyzing. We are tired of doing shows.
This is what we want This is what we want to do on the 2021. A fẹ́ ṣe online protest facing the governor. Tàbá ṣe ń bá àwọn pòmí, we tell the governor.
Please, from the comment section, everybody write it. I stand by Karimo on this that she has said today. We stand by you, Karimo. That is what we want. That is what all of us want now.
Mr. Yomi, Mr. Yomi, please hear this. Nínú ọ̀rọ̀ yìí tẹ̀sán lẹ́ẹ̀kan, ẹ nígbà tí ìgbà tẹ́ ṣe investigation yìí tán, ẹ̀mí ti bàbá.
Ẹ jọ, we stand by Karimo. Yomi, where is the CCTV camera? You saw it, isn't it? Yeah, you said it with your face. Bring it out.
Ẹ sọ fún bàbá ibi tẹ́ ṣiṣẹ́ dé rèé. Ẹni kan ẹ̀dọ́ orí fóònù mi ò kọ́ sọ wípé kí bàbá má go that route. Ẹni yẹn ṣe mọ̀ pé ẹni yẹn ṣì wà ní system márùn. Ṣé ẹni yẹn ò tún lè dúró as antagonist against this current move?
And that's why ẹ rò pé gbogbo ọ̀rọ̀ tí èèyàn bá sọ.
Because kòkòrò tó ń jà fún gbọ́ngbọ́ngbọ́ngbọ́n làwọn tẹ́ ẹ̀ mention yìí.
Ṣé ń gbọ́rọ̀ mi?
Àbá remove àwọn yìí, a lè lọ anywhere.
Hey boy, Sister Karimo, tàbá sọ àmàkú, tàbá sọ àmàkú.
Ẹ là mọ́lẹ̀.
Baba may have limited knowledge or might have trusted some people. I don't know who they are. Èyí tó wà ńbẹ̀ tó jẹ́ òótọ́, òun ni pé.
Olórí burúkú legal wèrè yẹn ni, àwọn social legal wèrè yẹn ni.
Ṣé gbọ́dọ̀ mi on the
Mr. Yomi, àtiwájú gbagba wálé à ẹ mention ẹni yẹn ká mọ̀ pé.
Èmi ò lè mọ ẹni tó jẹ́ bàbá ló máa sòótọ́ fún rẹ̀ jáde. Ihun tó wà sacrosanct tí máa fi wọlé Ọlọ́run tí mi ò lè change ohun mi lórí ẹ̀ ni pé ìjọ tí a kọ́kọ́ fẹ́ lọ lift CCTV yẹn.
Sacrosanct iná ni.
Ẹ mọ̀ pé like bí Westo ṣe sọ, ó ní kò kì í ṣe iṣẹ́ mi. Mo mọ̀, I know the law. Mo fẹ́ gbá risk yẹn. A day to protest a ṣe ní Ìkòròdú ni mo ti land sí Lẹ́kì padà. Lady yẹn ti pè mí, ó wà ní estate yẹn. Òun náà ní same CCTV ilé Mohbad. Ẹni tó kọ́lé Mohbad ló kọ́lé tiẹ̀. Ó dẹ̀ ní, "Mr. Yomi, I'm ready to help." A dẹ̀ ti jọ agree. Ó dẹ̀ ní kí n máa bọ̀. Mo dẹ̀ land síbẹ̀, mo ti wà lọ́tẹ̀ẹ̀lì, mo ti kó security dání. Ok, ó dẹ̀ níjọ́ kejì, mo dẹ̀ bàbá Mohbad, mo dẹ̀ pè wọ́n lórí phone, "Sir, nọ́mbà ẹni tó fẹ́ lọ bá lélẹ̀, because ẹni yẹn, I will be going off radar torí àlàáfíà tẹ̀mí oní ẹni yìí o.
Máa yọ SIM card mi méjèèjì kúrò. Mo ti sọ mi tó máa park sí, mo máa kàn gbọ́kadà lọ bá ń bẹ̀ ni. Àwọn tí ó sì kí ọ̀mí gan, wọn ò ṣe kí ni, wọn ò ní tẹ̀lé mi. Ẹ̀yin nìkan ni ẹ mọ nọ́mbà ẹ̀ ní ni mo lè trust. Nọ́mbà ẹ̀ lélẹ̀. Then this is my live location.
Good.
Mo lè send ẹ̀ sí bàbá Mohbad.
Good.
Mo dẹ̀ dúró sínú Flavour restaurant. Excuse sir, ẹni tí náà ti súnmọ́ bí o. The next thing, the lady yẹn receive a threat message.
You see?
Wọ́n dẹ̀ kọ́ fún pé
Alẹ́ ni tó leak information yẹn.
Ẹ bí òkè ẹ̀mẹ́ tó ṣe.
Ọkọ̀ tó jẹ wá níyà gangan nìyẹn.
Wọ́n dẹ̀ sọ fún straight, mo post message yẹn wípé tó bá lọ o fẹ́ fi ẹ o fẹ́ fẹ̀dá rẹ̀ ẹ wéwu. Àmọ́lé ẹ, àmọ́bí tọ́mọ ẹ wà ní London àti America àti US. Wọ́n fi plate number ẹ̀ sí, wọ́n fi gbogbo ẹ̀ sí. Then mo ní kó send the number onítọ̀hún sí mi, send the person's number. Mo ní it's an empty threat. Ó send yẹ, mo sọ orúkọ ẹni tó ní nọ́mbà yẹn lórí Truecaller. Ó ní ah, bó ṣe send ẹ̀ sí báyìí, the next thing wọ́n ní o tún sọ o tún send the number wá sí Yomi Fabiyi. I know you guys are meeting your
Ah, Lambert Yomi fi wọlé sí wa lára Lórí justice.
She said she was on the call with her lawyer and she went away. Meanwhile, mo ti make attempt láti sọ fún wọn, mo ti pe legal team.
Olórí ẹbí, ẹjẹ bá wa pé Musa Muyiwa bíkà ẹ bá wa invite ẹjọ kó wá.
Ẹ gbọ́dọ̀ mi, mo ti send the notice sí legal team. Àti wà pé I need to share some certain information to you guys. I need a meeting with you after the protest ní Kòròdú. Nítorí èmi mọ̀ pé ọ̀dọ̀ mẹ́ta la fi lè rí evidence, ìkọ́nẹ̀ la need. Tàbátìlẹ̀ ẹ̀kọ́, we proceed to trial court.
Yes.
So at the end of the day, mo dẹ̀ sọ fún wọn tí a fi kúrò bẹ́ẹ̀, next thing tí mo kọ̀ máa rí báyìí ṣe protest tó ń Kòròdú. Mi mẹ́ni tó ló lọ gbé sórí fún wọn, wọ́n ṣe ni wọ́n ń wá mi, wọ́n fẹ́ gbé mi. Wọ́n ní mi ò ní lọ.
Máa gbé wọlé padà.
Wọ́n ní mi ò ní lọ sẹ́, wọ́n náà fẹ́ arrest mi. Àfìgbà tó ṣàwọ́ mi kúrò bẹ́ẹ̀. I don't know, ẹ mọ̀ pé majority tó wà bẹ́ẹ̀ mi mọ anybody. I met them during Justice for Mohbad. Ìjọ ẹ̀ mo ṣe ní majority. Wọ́n ní kí n má kúrò, mo ní mi ò lè kúrò sẹ́. And nobody called me pé Mr. Yomi, arí ẹ̀pọ̀ lọ síbẹ̀ yẹn, arípò wọlé èèyàn kan, arípò, do you have anything to give to us? That's why if I told him, mo push her forward pé I want to submit what I have. So people don't know I was not talking on social media. Mi relieve gbogbo nǹkan tí mo ṣe, address mi ìgbéjáde. Ó ní àdéhùn tí mo.
Ìwọ tó ti ṣe address.
Ó ní ohun tó sọ fún mi.
Ah, mi ní another phone ní kí wọ́n fi ṣe. Kí n show date tó ti show address fún wa.
I must follow it. So at the end of the day, mo ṣe kí ni, mo lose the chance yẹn. That was after àtàwa ṣe meeting pẹ̀lú bàbá Mohbad àti legal team. Mo dẹ̀ sọ fún bàbá Mohbad bẹ́ẹ̀ pé I sent the number to you. Wọ́n ní àwọn ò rí nọ́mbà lórí fóònù àwọn mọ́.
Sorry, my mommy and my daddy.
Your phone has been hacked.
Uncle, brothers and aunties. Sorry, I'm gonna come back. Give me 1 minute. Somebody.
Sorry, it was when I had to come back. Let me do part two. Where's the part two? Okay.
Somebody just messaged me that it's over 3 hours now. It's getting longer. I'll come back in
One minute. Ẹ jẹ́ kí n ṣe part two.
minutes. I'll be back.
I send the request.
Ah, yummy, yummy. Mo bá ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ kí n tó padà sórí ìbọn.
Criminal allegations, and it is a standard procedure. Àwọn ọ̀rọ̀ tó pa síbẹ̀, number one, he said, oh, that I lied about the CCTV and I was collecting money and I did not do anything about CCTV. That it's all lie. And he said I recorded police officers and I was threatening police that I would do this and that to police. And so I recorded that part and I played it out. Those are false. The only reason why I played even the voice of the police is because people were saying the police were not working.
So, but you recorded them, isn't it? That means you recorded them.
This is the work they are doing. Kí ni fẹ́ tí máa fẹ́ tọ́lọ́pàá bá kọ̀rọ̀ tó bá yẹ kó náà tí ò dá kọ́ sọ sí mi. Àwọn yìí kọ́ bàbá sọ, I will go to the high authority and seek redress.
No matter any circumstances, kò yẹ kó play voice wọn.
Is inactive, that they should investigate my NGO because it's inactive and he doesn't understand what it means. Now, and I don't have to start telling because I want to reply him before the police. But I can respond here too. Doesn't matter. I will respond here. Then he said, kí ló ti sọ náà o? Ó tún parọ́ kan. He wrote some lies there. So, and the fact that he wasn't there, Kano wà bẹ́ẹ̀ jọ yẹn ni, tí mo ti béèrè pé kó wá prove it. Because I want him to be there. I said I'm not going to be accepting this. He needs to come and prove this before me so that I will take him to the cleaners. And the moment I take him to the cleaners, And I will tell them what is the next step. So they need to prove that to me. So by the time they decided it's not coming, I said, it's a criminal investigation. They said they will be giving me bail on personal recognition. And that was what happened. I was given bail on personal recognition. Even though I was there with my lawyer. My lawyer didn't do anything. And I was playing with them. I left. Kí n tó padà, òun lè ṣe ni pé mo padà lọ sí zone 2. Kí n tó débẹ̀, wọ́n ti transfer case yẹn. Ó kàn fi tiẹ̀ kó bá mi ni. Because if I was in zone 2 that day, kó tó di pọ́n transfer case yẹn, maybe I would have given a serious protest and the AIG will hear my own side, because the police, they said they were calling me to tell me that they've asked that they should transfer the case. If I was in zone 2, I would naturally stand my ground and the AIG would know, because gbogbo àwọn òfin tó fẹ́ fi lò, tó fẹ́ fi gbé kúrò yẹn, mi ò ní gbà. Ewé ńlá lọ́ọ̀ ní mi ò ní kẹ má kí pàǹtí má ṣe. Ẹ̀yin ẹ parí ìtẹ́ ẹ bá mi ṣe, kẹ parí result, kẹ gbé lọ fún pàǹtí ni, kò ṣe pé máa gbé àbọ̀. They ambushed me. I went to face that one. By the time I came back, they've taken the case away.
Ẹ jọ.
Wọ́n gbé àwọn àdúrà ní pàǹtí báyìí. Kí n tó gbọ́ pé wọ́n ti gbé wọn dé pàǹtí, wọ́n ti ṣe gbọ́ ẹ̀, wọ́n ti fún wọn níbẹ̀ kọ́ máa lọ, kọ́ padà wá ní ìjọ́ kejì. Ìjọ́ kejì ni wọ́n ti gbé gbogbo ẹ̀ lẹ̀ pé ẹ wọ́n ti ṣe case yẹn lọ́gbà. They thought they were going to get free. It's not an easy thing. Ẹ wo gbogbo wàhálà yẹn láti àárọ̀ dalẹ́. Ìjọ́ kejì náà, látàárọ̀ dalẹ́ ní pàǹtí. You all were seeing bá ṣe ń wọnú ibì kan, ta ló ń jẹ, tá a sọ pé à ń jọ gẹ̀dẹ̀, tá tí àwọn Supreme send owó pé ká jẹun, àtúpadà síbẹ̀ till the late night. No money can, no money, I can't, nobody can pay for this kind of service. So every individual donating to this is because they believe that I am doing what they should be doing. And I will do what they want me to do with the funds.
So,
even more than what you can imagine.
Mr. Yomi, save your energy. Let me tell you, it shows the kind of man that you are.
Sorry, boss.
He sent a petition to someone, he lied, pretended that he received, only for him to respond with another petition. If he doesn't have anything, if he doesn't have a skeleton in his cupboard, why doesn't why he should have responded to his? But see, let me tell you one thing: the truth is out. Everybody can see it.
He has
For you to even respond to that petition, Mr. Yomi, for you to respond to that petition.
No, don't worry. Since he has written to a higher place, because Alagbon is the first headquarters. So let's respect that. Tèmi kàn ní pé if you call the first time, second time, I won't go there again. So but one ìjọ Wednesday, they can't call me and I will never attend again.
Wọ́n á attend ìbọn máa gbé ẹni.
Somebody is the complainant.
Good evening, Mr. Yomi.
First time, second time, the judge will have to throw it out. Èmi ò ní yọjú síbẹ̀ mọ́.
Good evening.
But I will make sure I am there.
Good evening, good evening, everybody.
Go and answer his own petition. If he's a man enough, if he's a man enough, he should go and answer his own petition.
Don't worry, he doesn't need to answer my own. I'm answering his own. And that's why I'm bold to say, èmi ò ní anybody, come and petition me. If I wish to go and take serious legal action, I can still take. But it will not suffice until he comes around, bring his evidence, ká jọ fojú kojú, where you need to, all those evidence that Yomi defrauded, Yomi's petition, my NGO is inactive. He said he's a criminal, whether I don't know, because if it is a criminal allegation, you would have to prove it. Because, see, let me just explain that. As a human rights organization,
Mr. African TV. African TV. Go on Google. Mo ní fún yín. You know why I'm not gonna give you? Because I'm a blogger. If I give it to you, I believe that you can use that against me in future. That I'm sending some information to you. But I will tell you to go on Google. Or if you have some people that had it before, thought to screenshot there before, they can actually send it to you. You can ask on your page. Maybe you might see one or two people that will send it to you that they actually have it as well. Yes, it's true. Foundation Yomi was inactive till ọjọ́ kan tá accuse ẹ̀ pé ṣóun ló lorúkọ tó ń lò. Ẹ lọ wá, ó ti yé yín, ẹ máa rí tó tọ́ ni. So evidence, ẹ lọ sórí Google yẹ kẹ́ ṣì rí ń bẹ̀. Wọ́n máa sọ fún yín ìgbà tó wà active, ìgbà tó wà inactive. Ó ti yé yín sà. Ẹ má kẹ́rù bá yín pa yẹn.
Me. It's just to school him and say, young man, I don't know who you are.
Your pedigree, your background, and where you're coming from. Bóyá ó deport ẹni o, bóyá o ti ní problem ni, because tẹ bá wo gbogbo shoe báyìí, gbogbo ẹ tí ó máa súnkì báyìí ni tó ti gẹ punk.
Ó tún ń bully yín. Ó yẹ kẹ́kẹ́ kọ́ máa bá yín record ẹ̀, ó tún ń bully yín.
Sálọ because ó máa gallop ni. So at the end of the day, I need to take him to the cleaners. Young man, don't try that nonsense with me again. You are writing as if we've committed a criminal offense. And the reason why most of these things, to buy upload it, CAC portal, kò kí ń kò update. And as an NGO, for the past 5 years, I didn't do anything. So bí gbàtẹ́ yẹ pé ń tì ní, ṣebí tí mi ò gbọ́wọ́ anywhere, nobody donated to my NGO account in the last 5 years, láti 2019. As a matter of fact, mo ṣe lọ reactivate account yẹn ni. So mo kàn wáyé pé kí ni annual return tó bá yà wò, if there is no activities later, I will just publish it.
Daddy ayé, ṣe gbọ́ part yẹn sà? Ó lóun ṣe lọ, ṣe mọ̀ pé sọ bẹ́ẹ̀, ó lóun ṣe lọ rí àrẹ.
Ní kẹtẹ Corporate Affairs Commission kẹgbẹ́ foundation Larry Koko síbẹ̀, fake NGO ni.
Yeah,
So I need to take him to the cleaners. He has went to the higher place.
I'm not interested in it.
No problem.
No interested in the case.
Leave my own. Because I'm not in competition with him. Ìyẹn tó ti rà kí ọkọ sọ pé ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ má dánwò rẹ̀ wọ̀.
Because àwọn people yìí gan.
And I continue with my journey. I just need to put him in
Wọn wá justice kó má ṣe nǹkan.
In fact, we still have many things in front of us right now, so it's just like a distraction.
Irú òun yẹn sì ẹni tí mo lè bá tí mo bá pò gidi, irú King White yẹn sì, because that one is a serious obstruction. Kò jẹ́ kí bàbá Mohbad rọ́mọ ẹ̀. Òun threaten life mi, òun bọ́ sórí kínní, ẹ máa sọ di physical ni, ẹ máa irú ìtí gùn rẹ̀ sì yẹn ṣe yẹn, it's a criminal offence. You don't do that. Tó bá tí wàhálà bá dé sílẹ̀, bá rí pé wọ́n ní nǹkan kan, mo fọlọ́ bàbúrà tí wàhálà yìí bá bẹ̀rẹ̀, bàbá Mohbad yẹn ò lè dúró, kò ní dúró bẹ́ẹ̀. Tí wàhálà bá tí fíìmù bá bẹ̀rẹ̀ pẹ̀lú irú yẹn, wọ́n máa tàn yín báwọn jẹ́ nǹkan kan ni wọ́n jẹ́ kọ́bọ̀. Tó bá padà bẹ̀rẹ̀ sí rẹ́jọ́ lọ́wọ́ wọn pé àṣé kò sí nǹkan kan tó bá ṣe ohun tó dé ní kọ́ wọ́n mọ̀ pé àbáyé ṣe justice for Mohbad. Tẹ bá tiẹ̀ pè mí lẹ́jọ́ pẹ̀lú àwọn pé ok, ó bú mi, mo bú ẹ, ẹjọ́ ta ló fẹ́ rán mi lọ ẹ̀wọ̀n pé mo bú ẹ? Tí bá bú gómìnà gan, mo ṣe wà ẹ́, gómìnà lè rán mi lọ ẹ̀wọ̀n. Wọ́n kàn lè dẹmu fún mi pé ẹ sáré sọ fún Yomi, ẹ pé ọ̀bùkọ́ pé mo ti kọjá level yẹn. Téèyàn kọ́ máa ṣe galegale, téèyàn bá ń jà fọmọ ẹ, tó bá bú ẹ, ẹ ń bú mi, ó ń bá mi jà, ó dẹ̀ tún ṣì ń jà fọmọ mi, wọ́n ó like mi ni, ẹ filẹ̀. Ó sì ń jà fọmọ mi, ó dẹ̀ ń bú mi, ẹ filẹ̀. Tó bá yá yé téèyàn kọ́ máa tán lóyún yẹn pé lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá gbérú àwa yẹn, ayé wa tẹ̀lé ẹ. Ìjọ yẹn ló máa mọ̀ pé nkọ́kọ́ lè máa jẹ́ tí ò ní jẹ́ mi mọ̀. You don't do that.
Yomi, tó bá gbé ẹ lẹ́nu, kò sẹ́ni tó máa tẹ̀lé ẹ, gbàgbé. Ó dà pé ọmọ kan jẹ́ kó máa tàn ẹ́ pé àwọn èèyàn love nífẹ̀ẹ́ ọ̀dẹ̀. Wàá mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́.
Please let's away from their topic, Jerry.
Ó gbà tó gbéyàn kan tó yẹ pé ó gbà tó yẹ pé wọ́n gbéyàn kan tó yẹ pé ó ṣe fún ayé, is everybody's favourite. Gbà tí wọ́n gbé, ó mọye thousands of people tó sọ ọ̀rọ̀ against Oríyọmí Hamzat ni, thousands of bloggers. Nígbà tó ń gbélé nǹkan, wọ́n ní ṣe kankan fún ẹ, á jọ ẹ lójú. Gbogbo àwọn tó bá wọn nífẹ̀ẹ́, wọ́n máa gbé ẹ gbé. Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ yẹn máa sá lọ. Wàá rí ìgbà tó ń gbé Arífá gbà yẹn, mélòó ló update fún Arífá? Mélòó ni picture Arífá wà lórí page ẹ̀? Mélòó nu wọn?
Ẹnu ẹbí ẹnu wo gbà yẹn, wọ́n á gbé ẹ tí ṣíṣì.
Kò ní ṣẹlẹ̀.
Ó dà pórí o.
Ah, ó dà pé òun mọ bó ṣe ń lọ. Yọ̀mí, wọ́n á gbé ẹ, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, gbàgbé.
Èèyàn ní kó fi case òun lẹ̀, ó fẹ́ kú síbẹ̀.
Wọ́n á gbé ẹ, wọ́n á gbé ẹ gbé. Wàá rí i pé wo àwọn tó máa ẹgbọ́n, àwọn tó máa tàn fún bá tó máa tàn sọ́dọ̀ bàbá Mohbad gan ló máa pọ̀ jù náà.
Kú síbẹ̀ lẹ́yìn.
Àwọn followers ẹ̀ tó máa tàn sọ́dọ̀ bàbá Mohbad ló máa pọ̀ jù. Yorùbá no be Yorùbá, tó ń bọ́ nílé jẹ, tó ń bọ́ nílé mu, ọjọ́ ìṣòro bá máa yẹrí ni.
Ó máa kú sínú ẹ̀ pé má tẹnumọ́ pé last blood ẹ, tó bá kú sínú case, wọ́n á wò ó, wọ́n á sáré lọ da ẹ̀pẹ̀ bò ẹ̀ fast fast tí ò ní sí kankan tó
Ọlọ́run. Wo wọ́n á yẹrí, tó máa ń gbọ́ ọmọ yẹrí òkú ń bọ̀, no be Nàìjíríà, wọ́n máa tiẹ̀
Èyí tó jẹ́ tó béèrè lọ́wọ́ ẹ̀ tó ní kó wá ṣe accountability yóò tí ì àbí onígbà tó bá kokùn bẹ́ẹ̀ lọ́rùn tó ní kó wá ṣe bó ṣe náwó alájẹbánu.
Ẹ má tẹ̀ jẹ́ ká lọ jọ. Ẹ wo irú Very Dark Man nígbà tó wà tí kìíní jọ ní Kwanta, tó ń support ẹ̀, tó ń support ẹ̀, tó ń support ẹ̀. Ìgbà tó ń gbé lọ sí court, ẹ mọ iye àwọn èèyàn tó yẹ pé òun go believe wọ́n lè sọ̀rọ̀ against òun, tó ń sọ̀rọ̀ against bọ̀bọ̀ yẹn lọ́jọ́ yẹn. They play, they play, my fans. Agbá yọmi wo wọ́n fi ẹ ṣe.
Asa Nàìjíríà, àwọn Nigerians ló ń believe báyẹn. O tiẹ̀ ráwọn èèyàn gidi believe, àwọn Nigerians.
DVR tó sálọ allegedly. So I will still ask them to investigate that aspect too.
Yeah, nǹkan tó ń fẹ́ sọ, like, èmi ò sí Nàìjíríà. Ilé tí mò ń gbé ní tí mo máa ń dé sí Nàìjíríà.
Ṣùgbọ́n wọ́n ti ń sọ fún ẹ pé àwọn ò sí ní Nàìjíríà.
Bí mo ṣe wà ń bì, mo ní app tí mo fi ń wò.
Òfin wò bá wò, ìwọ kọ́ ló ní ilé tó wà ní Nàìjíríà. Gbọ́, jẹ́ kó máa parọ́ fún ẹ.
Tó bá rí téèyàn gan bá ń rìn kọjá wájú géètì ń bẹ̀, máa rí ń bì. You understand me? But nǹkan tèmi ń try láti prove ni pé, ṣe rí 3 second video yẹn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, orí fóònù Mohbad gangan ní cc. Tẹ bá wo fídíò yẹn dáadáa, kò ń ṣe fídíò tó record lórí fóònù, is a CCTV video ni.
You mean in 3 seconds?
Yes, full ẹ̀ wà, you understand?
You don't get it twisted. That phone.
Ẹ bá gbọ́, fóònù Mohbad.
Ọdún Mohbad ló ní.
Yes, fóònù Mohbad ni. Tẹ bá rántí, fóònù yẹn lọ sọ pé Wùmí padà lọ jí, ló lọ gbà lọ́wọ́ ìyá Mohbad, yes.
Fóònù yẹn báwo? Fóònù tó wà lọ́wọ́ Dàmọ́lá, Mohbad ti fún Àdúrà kí Dàmọ́ kí ó tó kú. Wọ́n ní tó fún gbogbo wọn lówó. Akíló táwọn people máa ń ṣe wrong thing tó ń parọ́ náà? Ẹni wọ́n ti mọ̀ pé irọ́ ni Yomi náà fẹ́ gbọ́.
Òun lọ jù jáde yẹn, lọ́lọ́ kọ́ọ̀tì yẹn. But èmi sọ fún yín pé tó bá gbé CCTV.
Fún àwa.
Yomi, ìjọba wa hammer lórí 3 seconds yẹn wo, 3 seconds yẹn máa kó ẹ sí wàhálà. Má tètè hammer lórí CCTV.
Confam ni. Ṣé ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin ọkọ lè má já nínú ilé ọ̀ bóyá àmọ́, so it might be external forces ló wá bẹ̀ yẹn. Zomo, ó lè jẹ́ Zomo ló wá parí iṣẹ́ ọ̀ whatsoever. Ṣó ti irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè ṣẹlẹ̀ as àwọn aláyé tó máa wá ń parí iṣẹ́ nínú ilé, wọ́n máa upload go everybody pé if you talk anything, wọ́n á dẹ̀ ṣe iṣẹ́ tó fẹ́ wá ṣe, you understand? But ṣé ẹ wá believe pé ẹnìkan lè máa record in that nínú crisis tó ṣẹlẹ̀ nínú ilé yẹn at that time? Kò sẹ́ tó lè record. CCTV yẹn nìkan ló lè gbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, because kò sẹ́ni tó máa láyà tó máa sọ pé òun fẹ́ record, kò possible. So fóònù Mohbad yẹn gangan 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 ni.
One of the reasons why they actually stopped Zone 2 from investigating is because they realized immediately that Zone 2 at this point, wọ́n ṣe mú Àdúrà àti Dàmọ́lá yẹn, tó ti pé bàbá Mohbad, tí ọba ọ̀rọ̀ tí bàbá Mohbad ti sọ pé on the 11th ni Mohbad kú, ìyá dẹ̀ ti gbọ́ gbogbo nǹkan tí ọ̀gá ọlọ́pàá yẹn ó sì pé nǹkan báyìí, nǹkan báyìí ló máa ṣe, nǹkan báyìí ló máa lọ ṣe, that she had it and said, "Now I am seeing the real police officers that want to investigate what actually killed Mohbad." Tí n bá parọ́ mọ́ ìyá yẹn, kí ìyá mi pè mí lọ́rùn. Wọ́n ní nǹkan táwọn rí tó ń ṣe làwọn ṣe rí ọlọ́pàá fẹ́ wá ikú tó pa Mohbad, and she begged me. She was sober, begged me, begged me. Ẹni tó ṣe gbogbo fídíò Yomi Fábíyì ni ó, Yomi Fábíyì ni ó, nígbà tó rí pé ah, fíìmù gidi rèé o, àwọn ọlọ́pàá tá a rò bóyá wọ́n ti gbẹ̀bọ̀dẹ̀.
Yomi, kò fi Bible búra gan, a lè believe ẹ, because àìmọye Quran, Bible tó fi ń búra lórí social media. Oògùn ni kó lọ gbé kó wá fi búra.
I can tell you.
Ìyá Mohbad bẹ́ẹ̀ báwo?
Fi ọlọ́pàá búra, IG, the Inspector General of Police, kò mọ ọkàn pa nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n máa ṣe
Kò sí èyí tó kàn wá. Àìjò bá mọ̀, àìjò bá mọ̀, ọ̀n bá mọ̀, ọ̀n bá máa mọ̀, kò sí èyí tó kàn wá.
Ṣe bẹ́ẹ̀ ṣáà ti rí pé Lọ́rẹ́ Ṣèyí Tinubu, Lẹ́gẹ́ na my person.
Lọ ámà lórí CCTV. Kò sí èyí tó kàn wá ń pa Lẹ́gẹ́. Kò sí èyí tó kàn wá ń pa Ṣèyí Tinubu. They had nothing to do with justice.
Bá a ṣe ní débẹ̀ jára wọ̀.
Tó bá wà mọ Ṣèyí Tinubu ńkọ́, dídìrín. Yomi, ó tún gbé lámbà lẹ́ fáwọn followers, àwọn gullible followers ẹ̀.
Gbogbo àwọn tó wà involved.
Ó lọ́ọ̀rẹ́ òun ní Ṣèyí Tinubu.
They are watching them. They are
Níbo ni Ṣèyí Tinubu ti ní ṣe pẹ̀lú justice for Mohbad?
They are taking.
Ó máa wà ókè jàre.
It's been observed.
Lawyer tó wà involved, everybody. So ẹ fọkàn
Friends ẹ jẹ́ ìjọba tó máa gba justice fún àdìdì
ẹ fi ọkàn balẹ̀. It is when we see the public come together in unison. Ẹ má jẹ́ gbogbo àwọn onídọ̀tí, àwọn onípátápá yẹn, ẹ má jẹ́ kọ́ ni bí màtẹ́ para wa ni wọ́n. Ẹjọ́ máa ṣe wòlímọ̀ wọn fún àwọn entertainer wọn lórí TikTok. Ayé ò rí wọn ta. Ẹ jẹ́ káwa máa ṣe normal thing. Táwa bá ti ṣe normal thing lọ, ẹ rí i pé wọ́n máa dá wa lóhùn. Especially when things that we are clinging on are coming from a natural source. Kò ṣe pàwọn aláṣẹ orchestrated, kò ṣe pàwọn ọlọ́pàá ló bá wa lọ wá. It came natural. They will look at it. How do we change your Fabiyi? How do we say no 3 seconds exist again? How many things do they say doesn't exist? So even when they look at how do we corner this Yomi? How do we corner the public? Because èmi nìkan kọ́ ni mò ń dún. Honest people like you, you are behind and we are doing it together. And we are only acting on behalf of the public. I am working for the public. So the public should not betray me because I will never betray the public.
The public will betray you because Nigerians máa ń betray èèyàn ní dídìrín. Wọ́n máa Oní Nàìjíríà tó kì í betray ni.
Wọn ò lè rí èmi pa.
Dey play.
Ẹgbẹ́ ló máa ń pa wọn, kì í pa wọn. Wọn ò lè rí èmi pa. Kò sí tó máa fi ẹ̀mí ẹ̀ dín wa. Kò sí tó máa fọmọ di. Wọ́n kàn máa ṣe exercise ni. They will only try and commit more crime. But when the public stand, the public will win if we are united in one voice. And that is the truth. So thank you so much. Thank you so much. Let's have Seth, Global Boy, Seth Global Boy. Unmute your mic so that we have 20 more minutes before we go. Seth. Or is it Abayomi? Is it Abayomi next?
Hello.
Mr. Abayomi, okay. Go ahead.
Yes, Abayomi. Thank you very much, Mr. Yomi Fabiyi. In fact, I am seeing personally another part of you apart from acting, which I really appreciate. And this matter, each time I have cause to listen to it, my heart bleeds. This is a boy that the kind of glory t'Ọlọ́run fún ọmọ yẹn could feed that family and generations after that. But the life of the boy was wasted. I want to let the house know tonight. Tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́ wọn, wọ́n á ṣe é tí everybody máa mọ̀ pé yes, ọlọ́pàá really wà nílùú yìí. We all love Nigeria, our country, but unfortunately, some people in power, they are making us to lose interest. At a point, I heard that his wife was invited. She didn't turn up. Tọ́lọ́pàá bá fẹ́ invite, tán invite tí ò wá, tán fẹ́ ṣe the right thing, they will do their job. But right now, tí ò bá yọjú, wọn track ẹ̀. But we didn't hear about that, which shows that some things are happening at a particular realm. Some other people are
Ìjọ kan ló tọ́ wa bá.
Ló máa bá. And I want to also commend you, despite all that, the criticism, the bullying, let me use that word, that when you started, nobody could believe that you are the one putting the light in the path where others will know that ẹni ló yẹ ká tẹ̀lé to get this justice for this guy. I just want to ask, is Adura and the other guy still in custody?
Well, they are They are
Because I'm afraid. They are free, okay?
Anything could happen to them if they want to pervert.
No, they're not free because they are investigating.
All right. So I just pray for you. And for you, I know that God will protect you. This cause, you will fight it successfully. Because I remember when you were handling Baba Ijesha's matter, some people felt you were shouting. But at the end of the day, you got the result. That gives
Ah, Bàbá Ìjẹ̀ṣà wo ló got the result? Bàbá Ìjẹ̀ṣà tó rán lọ sí ẹ̀wọ̀n. Ah.
Despite the situation, many people in office today believe that they are so powerful, forgetting that power is so transient.
Very transient.
And that one day they will also be out of that office, somebody else will be there. I pray that the honor you deserve, God will give it to you.
Amen.
The little support every one of us can do to ensure that this time the testimony about the day, all of us will do it little by little. Thank you very much for the cause that you have chosen. Thank you.
That's a wonderful submission from Mr. Abayomi. Bless you so much. All right, can we have you, Seth? Can you unmute your mic now?
Yes, good evening, Mr. Yomi. Good evening, well done. Yeah, kudos to you for a great job, wonderful job. I don't know, somehow you're more investigative in person. So thank you, God bless you. Yeah, let me just say this quickly. Before I proceed, yeah, there was a scenario I remember while we were growing up. Ní street wa, mummy ọ̀rẹ́ mi ó máa ń tajà, ó ní like ó ní very big store, ó máa ń gba a lot of cash, ó máa ń kó wálé lálẹ́, àwọn ọmọ ẹ̀ máa bá kà á, á fi ṣiṣẹ́. Ó wá ní area sister wọn kan tó ń gbé lọ́dọ̀ wọn, ó wá lọ jí owó nínú owó woman yẹn, ó kó about 70,000 nínú owó yẹn. Ó ti máa ń ṣe tipẹ́, ìyá yẹn kì í mọ̀ gbàtẹ́gbọ́n wọn ń ka owó. Ẹ̀gbọ́n wa kan wá wà, wọ́n ń pè ní Mr. Lẹ́kan. Mr. Lẹ́kan wá rí pé àǹtí wọn ti kó owó lálẹ́ ọjọ́ yẹn. Mr. Lẹ́kan náà wá lọ bẹ̀, ó wá yọ 11,000 nínú owó yẹn. Luckily or unlucky for him that night, wọ́n ṣàkà wọ́n pé wọ́n jí owó nínú owó tó ń kó bọ̀ wálé. Ìyá yẹn wá investigate. Máa nǹkan wá ní tóun bá ṣe nǹkan kan nípa ẹni tó bá jí owó yẹn nílé, tó bá dárúkọ ẹ̀ pé kí yẹn máa yí sọ́dọ̀ ẹ̀. Unfortunately, orúkọ Mr. Lẹ́kan náà kọ́kọ́ dá nígbà tó ń ṣe kinní yẹn, kinní yẹn wá yí sọ́dọ̀ ẹ̀, ó mú kóun ló ṣe kíni ló gbowó. Mr. Lẹ́kan ṣáà wá yarí pé àìrọ́ o, lóòótọ́ òun gbowó, but òun kọ́ lòun gbowó, kọ́ ṣe kinní yẹn for everybody. Wọ́n nígbà tó ti ṣe fóun, fóun dẹ̀ ló gbowó, kò nídìí kan ṣe for everybody mọ́. Wọ́n wá ṣẹ̀ wá ṣe fún everybody after the long run, kó tó wá discover pé àǹtí yẹn ló ti ń jí owó yẹn. And that's similar to this case. A lot of things is unfolding. If how I wish, like, you are in the right position to make decisions, you know where you are going. It's very, very obvious. You know the truth. But at least you just have to let the course of the law take its course. And in this case of Mohbad, I am telling you the gospel truth. Nigerian police are one of the most respected, most hardworking when it comes to investigations. Nigerian police are very, very good. Forget whatever is saying. In situations that Nigerian police are not doing their job, they are compromised. They are well respected everywhere in the world. All the countries I've been to, everywhere I've seen things, I've seen people talk about when it comes to investigation. But
To buttress your point, the reason why I am getting these attacks lately, the honest truth all of you should know, is that they thought that by the time they diverted the case to Panti, that they will be able to hoodwink and brainwash the police officers in Panti, and that case will end there, because where they wanted it to hang is, Mr. Yomi, with your petition with us and the one you wrote to Panti, is about this 3 seconds video. They want to defraud you. The case is in Magistrate Court, Oba.
Now, Mr. Yomi,
Cannot put out. Hold on. The reason why they now realize that I was able to convince the police, in spite of the fact that they sponsored lawyers to come, they now saw me as enemy number one. That now that the Panti police have said at this stage, we will have to investigate the following set of people. And it includes that Zomo.
That is where you are seeing that direct attacks tí owó yóò bá mọ̀ lẹ́nu. Nítorí pé àwọn ọlọ́pàá pàtí yẹn, and they told the Adura, supply us the contact of Wunmi and Zomo, that you guys go now.
Yomi, múlẹ̀ múlẹ̀, ó parọ́ jù.
So now Most likely they are doing whatever they are doing.
Yomi.
Lọ́sọ̀ wọ́n pé, ah, ẹ wo tí Yomi ṣẹ̀ṣẹ̀ wá dálẹ̀. And Panti police officers, they no dey play. Àfihàn tí wọn bá fẹ́ ṣe. So it's like they are beginning to feel that those ones.
Pàǹtí, ẹ bá wa sọ fún Yomi kó fi CCTV camera lẹ̀.
The previous one, nobody's, we don't need to touch on that one. This one, tábẹ̀rẹ̀, ẹ jẹ́ kọ́ mu látòrí bẹ́ẹ̀ yẹn. Àdúrà, Dàmọ́lá, Wùmí, Zomo, ẹ̀rí kó máa padà rọ̀ débi tó yẹ kó rọ̀, ó tó máa jáde.
As I'm saying, yeah, let me tell you how Nigerian system. Let me tell you how Nigerian system works politically. When you have a problem in Nigeria with a politician or when it comes to power, they don't solve your problem. They don't accept the fault of your problem. They will give you a bigger problem to make you forget their own problem. And that is actually the distractions you're getting from some of those side petitions. The reason of those petitions is not actually to crucify you, it's to distract you from focusing on the main cause.
I know that's what the Larry is doing. They sponsored him, so.
Who sponsored him? Ó yẹ kí Larry, ó yẹ kó dúró bẹ́ẹ̀ pé who sponsored you? Yomi need to prove it. Ọ̀dẹ̀. Eh.
I'm ready to work with Wunmi. I'm ready to work with this. So the moment they realize that, so they've probably paid him to whatever it is, we're going to sort
Ó yẹ ká sọ fún pé ó gbọ́dọ̀ sẹ́ni tó sponsor yín. Oh.
Irrespective, Mohbad is definitely going to get justice because all of those things ń pé wọ́n send the video, wọ́n ṣe nǹkan kíní yẹn, ó ní nǹkan tó ń tì àwọn náà, kò ń ṣàwọn gangan náà ń ṣe kíní yẹn just ordinary like that. So, but ẹlẹ́dàá ọmọ yẹn tí ó sùn náà ló ń gbèrú yín dìde láti ṣiṣẹ́ yìí. And I can imagine how much of physical, spiritual attacks that you must have gone through all of in this process. A lot of ìdí wọn lè sọ, ìdí wọn lè sọ.
My brother.
I just want to tell you that
Yomi bọ̀, ó sọ fún wa pé ó ń lògùn náà, ó sọ fún wa pé máa ń lògùn náà.
Support you physically.
So kò yẹ kátàkì mú ẹ náà, àbí? Kò yẹ kátàkì mú ẹ.
And we'll keep doing it.
Please, though, because this, even the party that they will call us on Friday, for them not to, I don't know what they will be planning in advance. I must go with team of lawyers. Not just one lawyer.
Is there anything like that, sir?
Sorry o, mo fẹ́ download nǹkan kan ni o, sorry, má bínú.
Yeah, I understand.
Owó ló tún bá dé.
Kò yẹ kí n máa sọ nǹkan báyìí báyìí.
Bọ̀ nítorí a ní ìdówó.
People must know why they need to, because I'm working for the public and gbogbo àwọn we bá ṣe ń ṣe lọ báyìí títí títí tàwọn fi hit here and then we end justice for Mohbad. Because I want this thing done. The truth.
Yomi want team of lawyer, you need to dáwọ́ again.
Owó public náà lọ fi ń da public láàmú. Wọ́n fi ń da Mohbad láàmú, wọ́n tún fi ń da public láàmú. Gbogbo owó tó ń lò, owó Mohbad àti owó public. Wọ́n tún fi ń da àwa public àti Mohbad náà láàmú. Wọ́n Mohbad.
But Yomi ò fọwọ́ public dá Mohbad láàmú, kò dẹ̀ fi dá anybody láàmú ń tiẹ̀ o. Ẹ máa gbọ́n sẹ́ẹ̀ lórí ìkànnì, ẹ máa gbọ́n.
Àwọn òkú bí ìṣẹ́ tó strong. Àwọn tó ní gẹ̀ kó bó anybody, gbogbo ọdọ́ kan ṣọwọ́, wọ́n máa jókòó sórí TikTok yẹn, kó bó ẹlòmíì kókò ìyàwó rẹ̀ lórí TikTok.
Ọlọ́run kó bá wọn kó bó Yomi kó dá wèrè kíákíá.
Wèrè gidi.
Yomi, ìwọ ló máa kọ́kọ́ yà, ìwọ ló máa kọ́kọ́ kó bò tó máa ya wèrè.
Àti gbogbo irun kọ́ fẹ́nìtì síta kí tí wọ́n bá wọn. Kọ́ mọ̀ pé wo wèrè tó ń ṣe yẹn. Tó bá rí wèrè gidi, àwọn kọ́ ló máa padà record ara wa, ayé ló máa record wọn. Òun náà kọ́ sùn bẹ́ẹ̀ wò pé yóò ti rí Yomi Fabiyi jáde pàwọn òkú bíi tiẹ̀ gidi. Èyí tó máa fọ́ lójú fọ́ lójú lẹ́ẹ̀kan tó máa ń pa kúrú wọn pa.
I cite you, brother.
Gbogbo wọn kàn ṣe wèrè ní ẹ̀yìn ẹ̀ ti gbogbo sàlẹ̀ ti yẹ ó ti yọ tán irú Larry Kókó nínú.
Wo, jẹ́ ń fún ẹ ní díẹ̀ bó ṣe máa ń sáré fáànì kan tó bá yé ẹ̀jẹ̀ ń bọ̀.
Upon all the struggle o, make una hear o.
Jọgbọ́n yẹ mọ́ǹtì wọn ni ń bọ̀.
When they dey show, upon all the struggle, na there CY still get to realize.
Mo ń bọ̀ dé mẹ́wọ̀ọ́ 31st of March 2024 ẹ kó tó máa gbọ́.
Una tell me that big English that day.
Wo, wọ́n máa ń hail ẹ̀ ni àrífà ni.
I no even pray make I get.
Àwọn Bayo Billion tó bá mọ bó ṣe máa ń sa àrífà wo Bayo Billion rè, ẹ ṣáà mọ picture, ẹ ṣáà dá picture mọ Bayo Billion rè. Wọ́n máa ń sa àrífà gidi nígbà yẹn. Ìgbà tó jù sí kóló báyìí, wọ́n jù ú lẹ́yìn. Ń bọ̀. Wo Kúnlé, gbogbo wọn ó ti rí Bayo Billion, Kúnlé, bàbá kan báyìí ó ti rí.
4 months. Baba Mohbad has been conscious of what he says, been conscious of what he does.
Do you notice? The reason being that Wunmi was out everywhere on all platforms was because I guess, in my opinion, she has lawyer since Baba Falana withdrew.
Ṣé ti gbọ́ gbogbo àwọn people, ṣé gbogbo àwọn people wà pẹ̀lú àrífà mọ́? Bó ṣe máa ń sa àrífà ń gbà yẹn ni wọ́n máa ń fún gidi ni. Ah, yọ́ọ̀kì gbogbo wọn. Oh God. Tó bá sá báyìí.
It's very, very late.
Ìgbà tó ń mú gan kọ́, everybody jápa ni. Jẹ́ máa gbé ẹ lọ. So tó bá fi pa àwọn ọmọ Nàìjíríà láìkẹ́, irọ́ ló pa.
Kí ẹ máa jẹ tábà, ó máa fi tábà, ó máa jẹ òfìò, ó máa jẹ òbí, ó máa jẹ orógbó. Á yà sópa kọ̀ǹsúlà ni.
Ah, ó ti rí.
Wọ́n ní we are now Visa ìsopọ̀ máa bọ́ ogun ayé tó tóyàn sí.
10:24.
Ọ̀rọ̀ dáradára. So thank you so much, those of you supporting, and Sholike, thank you for your.
Tó bá tiẹ̀ sí tán, máa sá lọ ni. Wọ́n máa ṣe kí ni, wọ́n máa gbá gírí lè sá lọ, sá lọ gidi.
Àgbákò ṣù ni àgbákò.
I know. Mr. Sholike is your 100% like you know him.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ in advance ni, but wọ́n ẹ̀ fún wọn nígbà tí Yomi ti dúpẹ́, kò ní káwọn send the support.
Jẹ́ ti gbọ́, owó ni Yomi wá.
Whoever is for the
No. He's the Duke. He's well known. We know him very well. You know, he's someone you know. He's the Duke.
Ta ló send it? Oh,
The Duke. The Duke. You know him.
the Duke.
Yeah.
The Duke, this for you. Thank you so much. Kí n tẹ̀ wo remarks yẹn tẹ́lẹ̀. Wọ́n kàn rí kí ní ìlú òyìnbó tó wà mí send yẹn ni. The Duke, thank you so much for your support, and trust me, I'm going to be using it judiciously. I'm going to be using it judiciously.
Mr.
All right, 4 more minutes left.
Andy.
4 more minutes.
I think Mr.
Let's do.
Andy was saying something the other time. I think I interrupted him. Mr. Andy, are you there? Oh, Andy, Andy.
Mr. Andy, are you there? Okay, Mr. Andy is not there. I have the last person here, Mr. Olufobi Razak. Mr. Olufowo, are you there? Ṣé ẹ rí pé different me lẹ máa ń rí lórí social media àtìgbà tí ẹ onígbà tí mo ṣe press conference mi yẹn, ẹ rí pé different personality ni. A máa ṣe show bí náà show àti biz, but tó bá ti dé ta oye àwọn mọ̀ pé okay, this is Tambolo Yomi Fabiyi. Ẹ wo gbogbo náà ṣe àṣe press conference, ṣe gbogbo ẹ̀ ṣe oríṣiríṣi.
Let's have Magbarale one. I think Musa Andy is.
Ẹ ṣe ọkọ ìyá mi.
Bàbá mi, kú iṣẹ́ o.
Kí ló ṣe Network yín má gbàrà lé wọn?
Mi ò ń ṣe ra rí o.
Kí ló wí?
Mo wà lẹ́nu iṣẹ́ ní network.
Oh, okay.
Mo wà lẹ́nu iṣẹ́ ní network underground tí mo wà ẹ ló ń ṣe mọ̀nàmọ́ná.
Oh, okay.
Ọlọ́run á gba justice fún wa nítorí a máa fi kọ́ lọ́run lọ́rùn náà ni. Gbogbo jágbajàgba tó ń ṣe yóò dẹ̀ wá súnyàn báyìí.
Ẹ
Ọlọ́run ṣàánú.
Ẹjọ́ wọn kọ́.
Torí mi ò mọ ẹ fẹ́ gba justice tó dẹ̀ di tẹ́lẹ̀ bú lọ tó lọ tó di tẹ́lẹ̀ pè lọ.
Ọlọ́run aṣọ ògùn wa.
Àní fọmọdé, àní fáyádì.
Àmín o. So guys, we're gonna be having our protest tentatively. Ọlọ́run máa ṣe tabari the right support. We're gonna be protesting and then we're gonna be having our summit in June, Human Rights Summit and Symposium. So it is plainly a Human Rights Summit 2.0 and Symposium. You see, because it's what we're going to do, whatever we're going to be discussing in between, any topic we're going to be discussing, any subject matter is our prerogative. So it is plainly now Human Rights Summit 2.0. Thank you so much, Benga Ekos. You said 10K cent. Okay, let me confirm that. God bless you for that. Yes, I can confirm that. Received. Thank you so much for your support and contribution. It shall be counted for you. And please, if you are in Nigeria, if you cannot be with us, you cannot send support, if you're not be available physically, please join us. We're going to be having a 3 days protest. It's sensitization protest. Since we have a confession and some people are saying that the case is dead on arrival, that the police will not do anything. So we want to ask that you should please, please show up on that day, come and support us, and let's have a very lovely synergy to be able to push away and push out our plight that justice should be served. If we make the right noise, the public and the government will be kept abreast, and the police, trust me, as we speak, the police officers in Panti, they are willing and ready to pursue this matter holistically and ensure that the truth is established. Bearing in mind that we all have to still play our part, because if we look away, we are not going to be blaming anybody for whatever happens. So we are going to be there and we're going to be up and doing, and we'll be with them and work with them all through the way so that justice can be served. So please and please continue to stand by Break the Silence Foundation. Continue to do what is right online and offline. Continue to ensure that you what? You stand by us and you give us your moral, spiritual, every forms of support. Thank you so much for all you do. And as we round up, I'd like to sign out by saying a huge thank you to, of course, let me start with the comment section. Thank you so much. Temilade Adebisi, how are you doing? This
Ah, ẹ má worry.
The comment section. Thank you for all you do. Thank you for all you do.
To those that donated to the foundation today, you guys are heroes. And trust me, it shall be counted for you. But to all my gifters, all my silent supporters, this is for you. Thank you. 2, 3, 500 days in the morgue without burial, because your body, your life, your history, everything about you want justice. If anything you're doing, knowingly and unknowingly, is trying to keep this young man in the morgue, know certainly that it is coming back like kinetic energy. It will come in a different form. You need to ask and speak to God to forgive you in advance because
Ọlọ́run ò ní forgive wọn. Yomi àtiwọ́ tó ń gbowó tó ń lo tó ní another intention, ìwọ rèé, Ọlọ́run rèé.
Roll is called up yonder. Trust me, when that time karma is knocking,
À ń bẹ keep ẹ, à máa bẹ keep fídíò yìí.
Because you can't be that evil.
Tí karma bá ti dé bá a máa bẹ play.
Thank you to all Hosts and their supporters that are genuinely seeking justice for this young individual, young Nigerian.
A ṣe ṣe fún ẹ lẹ́nu.
Trust me, we are appealing that we should continue to stand by what is right. You guys are giving me the job. I am standing firm with the public.
Ìwọ ló fún ẹ ní job, kò sáwọn tó fún ẹ ní job.
Doing what you asked me to do, even beyond what you asked me to do, and I'm promising you I will never compromise. The truth will be out very shortly. They know. Well, ọmọ pé one way or the other, ó ti eléyìí ó ti kọjá lọ, bàálù tó ti fò lọ ṣẹ́wọ́ sí. How, when the truth will be out, they don't know. But they have the feeling and the inclination that it is time, the truth will be coming out. And when we get victory, when we get justice for Mohbad, kò sí tó máa fọmọ dínú wa, kò sí tó máa fẹ́ ẹ̀mí ara ẹ̀ dínú wa. Àmọ́ àwọn tó bá láwọn fẹ́ ṣagídí, tó láwọn fẹ́ ṣe kí ni àwọn fẹ́ sáré jọ lọ́nà lọ, ẹ á fi wọ́n lẹ̀ fọlọ́run bá kó àwọn tó bá wọn pé kó fi wọ́n dá. Torí seeking justice is pure and holy, and what we are doing is under the ambit of the law. No person should tell you not to seek justice for the next person. Let's uplift and upgrade our duty of care. That is your civic social responsibility. To this end, I just want to say thank you for coming through, and please do not forget to sleep. Ẹ má gbàgbé láti sùn. And I'm here. I'll continue to fight on until I breathe my last. And trust me, I love all of you from the depths of my heart. Thank you for standing firm, and see you some other time. Enjoy your night rest.
Ti lọlé o. Ude, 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 ká tó máa lọlé. Ude, ude. Ude, ká tó sign out. Okay, I'm going to sign out. I'm gonna sign out.
Ojoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́.
All right. Oníyán ṣe o, ọlọ́bẹ̀ ṣe.
Oníyán ṣe, ọlọ́bẹ̀ ṣe, ọlọ́kà ṣe o. Thank you so much. Thank you. Let me clap for everybody. So I gotta sign out now. I'm going to sign out. I don't think anybody's around anymore, so I'm gonna sign out. Thank you so much. I sign out on YouTube. Thank you. God bless you. Bye, YouTube. Bye, everybody on YouTube.